لك الحمد مولانا على ما أفضته علينا من الخيرات والبركات، علينا من الخيرات والبركات. حمدنا لأن الحمد لله واجب.
Rárá.
قنا الشر يا رحمن في الخطوات.
Èèyàn yìí kéwú lásán, ẹ máa ké ètò ètò, ẹ máa ké máa.
قنا الشر يا رحمن في خطواتي.
Nígbà tí dójú agbo nínú òwò yànyànyàn torí kí ni ẹ kàn ṣe nǹkan bó ṣe wù í tí ni.
لك الحمد مولانا.
Ẹ wo èwo ló ti dúró déédéé, èwo ni ò tí ì dúró, èwo ló gun.
على ما أفضته
Bó làgá àjòkó pọ̀ sí, bo ni ò tí ì sí rárá.
علينا من الخيرات والبركات، علينا من الخيرات والبركات.
Ọba wo la dúpẹ́ fún? Alimọ́wòlá, ọba olùgbọ̀wọ́.
Olùgbọ̀wọ́.
Bàbá ọba tó tó gba nílẹ̀.
Tó gba nílẹ̀.
Ó tún gba nílẹ̀. Wala yukhayyibu abdahu.
Allah.
Gbogbo ẹ̀dá tó bá ti wá sọ̀rọ̀ ẹ̀dẹ̀rú ẹ̀ pé Ọlọ́run èmi ní.
Èmi ní.
Mo gbéra mi dé.
Gbéra mi dé.
Ọlọ́run ò ní fọwọ́ rẹ bólẹ̀.
Mo fi bólẹ̀.
Kì í fi bólẹ̀.
Èmi fi bólẹ̀.
لك الحمد مولانا على ما أفضته.
Nǹkan bẹ tí mo kọ́ jẹ́ tààrà. Ọlọ́run tó ń sìn.
Ọlọ́run tó ń sìn.
Gbogbo ẹ̀gbọ́ pé Yorùbá gbàgbọ́ Ọlọ́run tó ń sìn yóò dààmú jìnnà.
Dààmú jìnnà.
علينا من الخيرات والبركات.
Bàbá
Náà.
níbi tó tó sìn dé.
Náà.
Bó lọ wí.
إلى من الخيرات والبركات.
Bó lọ wí.
علينا من الخيرات والبركات.
Ẹ bá wí ni.
علينا من
Ẹ sọ bẹ́ẹ̀ ni.
الخيرات والبركات.
Èèyàn nìyẹn bá dà nǹkan pọ̀ tí ń dání.
Ti dání.
Iṣẹ́ èèyàn ni kó dá èèyàn lọ ní dá èèyàn.
Ní dáyàn o.
Gbogbo tó o bá ń sin ní dáadáa fẹ́ dà á.
Fẹ́ da ẹgbẹ́ rẹ.
Má fọkànbalẹ̀ pé túláàsì ni kò fi dáadáa san.
Náà.
Wọ́n tó o bá ti ṣe bá lọ́kàn, ṣọ́ọ̀kì ni ó pa ọ́.
Bẹ́ẹ̀ ni.
Pé, àti lágbájá náà. Gbàgbọ́ ṣe tiẹ̀ bí ẹ bá mọ̀ ọ́ déédéé, bí wọn ò bá mọ̀ ọ́ déédéé.
Ṣe tiẹ̀. Déédéé. Má fọkàn sí pọ̀ lè forí gbọ́.
Ọlọ́run nìkan lọ́kàn rẹ balẹ̀ pé ogun tó o bá ṣe mú yóò sọ ọ́ lẹ́sọ̀ tó jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
حمدنا لأن الحمد لله واجب.
Bàbá Sọlá lóye dáadáa wo ló tó kéèyàn ó tọ́ ọmọ kó yàn.
Náà. Ó yàn.
Wọ́n ẹ̀ dàgbà tán kó ló ń kọ́ ọ lójì.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́wọ́ ìjà sábà kò rí ẹ̀.
Àmín.
Yóò tún máa ní kí lẹ ṣe gan.
Ilẹ̀ ṣe gan.
Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ẹ lọ dì í mọ́.
Ẹ dì máa.
Ibi tí mo lọ lọ́rẹ̀ yìí jì díẹ̀.
Ó jì díẹ̀.
حمدنا لأن الحمد لله واجب.
Tó sọ fún ọ lálẹ́ yìí kó mọ̀ bọ́ ọ lójijì. Ọlẹ́ fún ní ṣe fọ́nà ṣe fọ́nà ẹ̀ tó ànáwó tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sì ní wájọ tiẹ̀.
Kò ní wá o.
Kí ló dé àánú ráàyè ni?
Ọ̀rọ̀ ààyè ni mo bí sí.
Ẹ tí wọ́n torí ẹ̀gún kóró pé tó là wọ́n mọ́lẹ̀. Kí ló ń ké fún mi?
قنا الشر يا رحمن في خطواتي.
Kódà Ọlọ́run ọba ló tó gbọ́kànlé.
Tó gbọ́kànlé.
Ìtọ́ ọ̀fọkàn sí nǹkan ọkàn kúrò.
Ká kú.
Ọ̀lẹ́múlẹ̀ mọ́fò.
Bẹ́ẹ̀ni.
لك الحمد مولانا.
Tó bá wu ayé gbà míì.
Lọ́wọ́.
Ntọ́ máa bá lọ àwọn tó fẹ́ ọ sì fẹ́ lè para rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Níbi rádaràda.
على ما أفضته.
Ọlọ́run tó tó sìn ẹ̀gbọ́.
Náà.
Bó mo ṣe pé.
Ọlọ́run tó tó sìn.
Ó wá mọ iye ẹni tí ń sìn.
Bẹ́ẹ̀ni.
Kì í dójú tì yàn.
Kì í dójú tì àwọn o.
علينا من الخيرات والبركات.
Bí bá wà nínú ọkọ̀ pẹ̀lú ọmọ mi, ó dẹ̀ máa ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹja kí bàbá wa tó lọ.
Ká kí wọn.
Ṣé fi rí ayé kólà? Àwọn yẹn ti dàn án láàmú jù.
Wọ́n ti dàn án láàmú jù o.
علينا من
Ẹgbẹ́
الخيرات والبركات.
Ọlọ́run yìí la dúpẹ́ fún. Ọba tá a léràn kan pé tí a ò lè gbé ogun tá à ń ṣe yìí. Mo rò pé tó ń ṣe fẹ́ dá ò lè gbé o. Ò lè gbé o. Ìwọ ni ọ tètè di rẹ pé wẹ́ẹ́ tó bá mọ̀ ọ́.
Tó bá mọ̀ Bí o bá sì Mo ti ṣe tèmi.
Bí o bá sì mọ̀ ọ́, mo ti ṣe tèmi.
حمدنا لأن الحمد لله واجب.
Kéèyàn ó dúpẹ́ fọlọ́run.
Ó dúpẹ́.
Wájibun lillahi.
Allah.
Ọ̀ràn yẹn ní ká dúpẹ́ fọlọ́run.
Ọ̀rọ̀ yẹn ní o. Kẹrù mọ́pẹ́ wá.
Ọ̀rí ìwò lè dúpẹ́ ń tiẹ̀.
حمدنا لأن الحمد لله واجب. إن الشر يا رحمن في خطواتي.
Bẹ̀lẹ̀kẹ́. Ayé àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àlejò tó ní ẹ̀sìn Ọlọ́run.
Ẹ̀sìn Ọlọ́run.
Ẹ mọ̀ sí.
Ẹ̀sìn.
Ẹ̀sìn. Lè anna al-jazaa min jinsil amal.
Allah.
Tójọ́ tẹ́ bá gbẹ̀sán lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Kò ní fa burú sọ fún yín.
Kò ní fi sàn.
Ọlọ́run yìí dalẹ̀.
Kì í dalẹ̀ o. Ẹ̀dá ní dalẹ̀.
توسلت بمختاري أحمد سيدي.
Ọba tó sọ gbangba gbangba. Ẹ̀gbọ́.
Náà.
Olómi Ọlọ́run kó tó mo tẹ́ àlìmọ́n àtọ́ àní.
Allah.
Ọlọ́run wá sọ gbangba gbangba.
Ó sọ jáde.
Ó ní gbogbo ẹ̀dá tí bá ń tẹ̀lé tèmi, mo fẹ́ kẹ́ gbọ́dọ̀ ara rẹ̀.
Náà.
Nígbà tí ó bá lo èmi Ọlọ́run náà, ń tẹ̀lé tiẹ̀ náà.
Ó tẹ̀lé tiẹ̀.
Ẹ sọ gbọ́dọ̀ tóbi.
الله.
Ìlú wo bí mo ti tó.
Jẹ̀mọ́.
Náà.
Àṣẹ̀dá máa ń sin Ọlọ́run débi ó ní èmi ní lò mí.
Èmi ní.
Àmọ́ níjọ́ tí èèyàn máa rí Ọlọ́run lò níjọ́ tí ilẹ̀ bá fẹ́ dàrú ni.
Allah.
توسلت بالمختار أحمد سيدي فما خاب من
Ẹ bá wí.
بالهاشمي توسلا.
Ọtún bá kéèkàn mọ́nà àlẹ́ ìtawà kálá.
توكل على الرحمن في الأمر كله.
Gbogbo tí a bá dákọ̀ Ọlọ́run sí.
Wọ́n dákọ̀ Ọlọ́run sí.
Tó ń gbọ́ mi ní wá sí.
Náà.
Mọ́jọ́ ojú ó máa ru ọ́ láti ṣe.
Láti sí.
Toríjọ́ tí kọjú bá dé kò ní sẹ́lómi máa fọlọ́.
Àfọlọ́run.
Njọ́ lọ́ọ́ kó àjọ rẹ tó ọtí ẹ̀ fọkàn sí. Ọlọ́wà lèmi sọ̀bà alábòsí. Ẹ àjọ lọ́ba.
Lọ́ba. Allah.
فما خاب من
Ọba tí dúró ti níjọ́ tọ́rọ̀ bá sùn à.
Allah.
Njọ́ tó bí òbí gan lè yà yẹlẹ̀.
Allah.
Ìyàwó rẹ̀ tó torí lọ gbà jọ tọ́ fọ́nìsì ní kò lè sá lọ.
Ó lè sá lọ.
Ọkọ rẹ̀ tó fẹ́ pa rẹ̀ lè lóun fi ọmọ.
Lè lóun fi ọmọ.
Wọ́n tiẹ̀ ládàáwò díẹ̀ fúnra ọkọ rẹ̀ lópe. Nínú ara rẹ̀ ló ti fẹ́ lómi lóyún.
Bẹ́ẹ̀ ni.
Èmi ni.
Àdéká sì yí ká rẹ̀ yá ni.
Hospital ó lọ wà yóò sì máa gbóbi sùn lé.
Bẹ́ẹ̀ ni.
فما خاب عبد.
Àbí èyí ṣe ń sáré lọ́wọ́ tí ìyàwó rẹ̀ ń lóyún fẹ́ lómi. Ọkọ̀ sásì lè ṣe lórí ààrẹ.
Bẹ́ẹ̀ ni.
Bolo ti róyún.
Mo ló ti róyún.
Àbí
من عليه توكل.
ọmọ dàpọ̀ ní wọ́ọ̀dù.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ máa ní oṣù kẹfà tá a ti wà nù ààrẹ.
Àbí.
Ṣẹ̀lóyún oṣù 2.5 ni.
Wọ́n ti rí yìí.
Àgbóde ti rí.
Gbà.
Ẹ̀dá yé sílẹ̀ fún. Bàbá ẹnìkan tó rẹ̀ tí ìyàwó rẹ̀ pé yóò dìde mọ́.
Gbà. Tí ó mọ̀.
Stroke lónìí.
Allah.
Ìyàwó sì má lè wà nílé lójú rẹ̀ báyìí.
Allah.
فما خاب عبد.
Yóò máa dìde wá bá wa.
Wá bá wa.
من عليه توكل.
Ọlọ́run sọ ọ̀sẹ̀ yìí tán.
Ọ̀sẹ̀ yìí tán.
Bí ìgbà tí ẹ fẹ́ kó rìn kó máa rìn ní ìsìnbà náà.
الله.
Rìn rìn.
توكل على الرحمن في الأمر كله.
Ìgbà má rí bẹ́ẹ̀. Ìyá máa sáré súẹ́súẹ́, ìyàwó máa béèrè sétọ́ lọ́jọ́ ni.
Nítorí ọjọ́ ni.
Kò lè ní nǹkan sí o, ẹ má jọ yín àjẹ o.
Àbájọ orí àjẹ o.
Òun àtọmọ rẹ̀ tí wàá dì. Ìgbà tí ń dákúdájì iṣẹ́ á fún un. Bàbá wọ́n ń gbà yẹn lóje fa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè gà á.
Ó kò wọlé ló ń gbowó lẹ́nu iṣẹ́ mu wọn.
Iṣẹ́ rẹ̀ yẹn tí àwọn fi àkáǹtì nọ́mbà kalẹ̀. Tó bá kú ni. Kò ní di transfer máa gbé àkáǹtì kan sákáǹtì kan direct o ti gbà tí ó gbà.
Bẹ́ẹ̀ ni.
فما خاب من بالهاشمي توكل.
Bí tí ń lọ lọ́nà yìí ẹ Yorùbá níbi òjé ń débẹ̀ bọ̀rọ̀.
توكل على الرحمن.
Ẹ Yorùbá òjé ń débẹ̀ bọ̀rọ̀.
في الأمر كله.
Ó dáa bàbá Sọ́dọ̀ yẹn tún gbọ́ mi.
Náà.
Bí ò bá rí bẹ́ẹ̀, àá ṣe fi lé sọ̀rẹ́ táì rí lé wọ̀ mọ́.
Allah.
Wọ́n bá ń kọ́lé mu wọn Kaduna yóò sì pa gbogbo dọ́kúmẹ́ǹtì ló parọ́.
Bẹ́ẹ̀ ni.
Yóò wá sọ di tiẹ̀.
Yóò sọ di tiẹ̀.
Gbogbo tí mò ń sọ látàárọ̀ yìí, mo fẹ́ kó yé pé ọwọ́ èèyàn náà ti bá a.
Bẹ́ẹ̀ ni.
Fẹ̀ẹ̀kan tán sínú Ọlọ́run tí ò ní dà ọ́.
Tí ò ní dà.
توكل على الرحمن.
Lọ́dọ̀ Ọlọ́run tí ò ní dà ọ́.
في الأمر كله.
Ó kàmí lára pé Yorùbá nàbí.
فما خاب عبد
Bẹ́ẹ̀ni.
من عليه توكل.
Khaba.
فما خاب عبد من عليه توكل.
Èyí tí ń fi ẹrù sá lọ́yà. Tọ́wọ̀ tìyàwó sì máa yanra wọn lálẹ́, wọ́n sì pààrọ̀ ogun kan mọ́ ọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Allah.
Lẹ́yìn ikú olóhùn báyìí, ìyàwó di ìyàwó lọ́yà ni.
Bí ìyàwó lọ́yà ni.
Kí ni jẹ́ káàtìkà? Ọjọ́ sọ̀rọ̀ àárẹ̀.
Ọjọ́ sọ̀rọ̀ ẹ̀.
ما خاب عبد.
Ní káàtìkà, ẹ jẹ́ sọ̀rọ̀ ayé.
Ẹ sọ̀rọ̀ ayé.
Torí lélé ọ̀sán ọ̀sán pupa mọ́ wò.
Bẹ́ẹ̀ ni.
So òókùn tiẹ̀ là ọ́ ni.
Àbí.
Tó ya wèrè torí lélé.
Ẹ̀.
Ara tó ìwà kíákíá ní kàkàkiri. Màmá wa lọ́sọ̀ọ̀sẹ̀ oṣooṣù yóò mọ̀ gba nǹkan rẹ ni.
Kí wọ́n fẹ́ fi ṣe.
Òfìlẹ̀ sọ káàtìkà báyìí ẹ fẹ́ tún ṣe lójú ọdún kò rówó kó kalẹ̀ mọ́.
Àbí.
Tó wá kí ẹ̀ náà nù. Tó ti kà nù.
Rárá o.
فما خاب عبد من عليه توكل.
عبدك.
Bàbá wa àgbà Sọládòye.
إلهي أرجو العفو منك تكرما.
Ìyá wa àgbà Sọládòye. Tẹ́ bá ní bá mi ké.
فإنك مولاي لا تخيب عبدك. فإنك مولاي لا تخيب عبدك.
Ọba ó gbà mo gbàgbọ́ débi kí ni ẹni kí ni jẹ̀mọ́. Ọlọ́run kì í dojú ti ẹrú rẹ̀.
Ìdójú tẹ̀rú ẹ̀.
فإنك مولاي
Ẹ̀mẹ́ta mo bí ó lóun ti mọ̀.
لا تخيب عبدك. فإنك مولاي لا تخيب عبدك.
Èmi ló ṣe é tẹ́ Yorùbá ní Muhammad.
فيا ليت بشرى لو أتتني في الكرى فأعلم منها كيف حالي عندك.
Wọ́n ti yan ànábì tiwa Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì tó ní ẹdúró tọ́lọ́ sísinsin.
Sísí.
Ẹ̀san yín ń bẹ bá.
Ń bẹ o.
Ànírà láre.
Ànírà láre.
Jẹ̀mọ́.
Náà.
Ṣé ẹ̀gbọ́n Yorùbá mi má sọ ọ́? Ẹ̀ dá mi lóhùn.
Náà.
Gbogbo ẹ̀dá tó bá jẹ iṣu tèèbù tèèbù yóò ṣẹ̀sìn lọ́jọ́ alẹ́.
Tèbùtèbù. Yóò sẹ̀sìn.
Tèèbù.
Tèbù.
Ó jẹ tukọ̀ ara tí kò pa èèbù kalẹ̀.
Kò rántí ẹ̀.
Fún mi tí ó tún ṣe yóò da ebi ó pàkú ni.
Ebi ó pa kú.
Jẹ̀mọ́ ẹja yé fa ẹ̀dá ìjọsíwájú Ọlọ́run.
Náà.
الله.
Ẹ jẹ́ tún tèèbù tèèbù ló.
Ẹ̀jẹ̀ tèbùtèbù.
Àmọ́jọ́ tẹ bá rántí Ọlọ́run tẹ fẹ́ pè bí Ọlọ́run tí yàrá jẹ yín kò ní dáhùn.
Kò ní dáhùn.
إلهي أرجو العفو.
Bàbá Sọlá dòye ẹnu mi wá kí n sì náà fún ẹ̀mí ẹ̀jẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn ti gún yẹn kalẹ̀.
Gbogbo yẹn kalẹ̀.
Ẹ̀ àtẹ̀ntẹ́ nípa tí ń sáré gùn.
Náà. Tí ń sáré gún.
Ẹ tó ti gún tiẹ̀ kébi ó tó dé ta ní òjẹ́ gbádùn.
Ta ni ó jẹ́ gbádùn?
Ìtẹ̀ ti gún ni bàbá.
Bẹ́ẹ̀ni.
Yóò kàn máa rẹ̀ ni.
Yóò máa rẹ̀.
Sọ́dọ̀ ọ̀tọ̀ gún ẹ náà lọ fẹ́ jẹ lójú ẹsẹ̀ ìyá ló fẹ́ jẹ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ títí sẹ́tù sọ ìjẹ yẹn tán.
إلهي أرجو العفو.
Ìtumọ̀ ẹ̀ ntọ́ ọba ṣe kalẹ̀ lónìí dé bá.
Náà. Lódò dé bá.
Ntọ́ ọ̀fẹ́ lọ bá lójijì yẹ ó ti di ọkọ tó dé.
Bẹ́ẹ̀ni.
منك
Bàbá ní ẹ̀kọ́ òbóró mọ́.
فإنك مولاي.
Mo kí bàbá wa, bàbá wa Lájí àgbà.
رحمه الله تعالى.
Mo ṣàdúrà sí fún bàbá àfa àgbà. Bàbá wa lágbàjì, bàbá lákéèké, àwọn àfa tó kún wọn.
فإنك مولاي لا تخيب عبدك.
Lọ́fà. Mo tẹ̀lé bàbá wa Ẹ́sà. Àbí Ẹ́sà wa ń bá mi sọ̀rọ̀ rọ̀ lẹ́yìn pé nǹpa wá sí rẹ̀ jẹ́rìí.
Allah.
Àdúrà ò ní pọ̀. Ọlọ́mọ bá ti Ẹ́sà jẹ́.
آمين.
Lérò lẹ́yìn nìyẹn, ọ̀rọ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Kí gbogbo àdúrà tẹ̀ sí fún mi ní ń bọ̀.
Ní ń gbọ́.
Gbogbo ẹni fetí ara mi gbọ́ báyìí. Kọ́dà wọn tún gbọ́ lọ́ba.
Allah.
فيا ليت بشرى.
Mo ti ń jẹ́ èèyàn nù.
Tí ń jẹ́ èèyàn nù.
Ìyẹn sọ dára pa rẹ ọ̀gbọ̀gbọ̀. Àwọn alókù ọlẹ́yìn wa sunkún. Sọ àgbàdo àtúnṣe lẹ́yìn náà.
Àbí
Mùnáfìkì ni ọ.
Mùnáfìkì ní ṣe báwọn.
لو أتتني في الكرى.
Gbogbo òjòyè kábíyèsí ọlọ́fọ̀ọ́lọ́ba àmójútó wọn.
فأعلم منها كيف حالي عندك.
Ẹ̀sìn àmì. Gbogbo àwọn àfa àwọn ayẹyẹ mo tọrọ fún wa.
Tọrọ fún
Àwọn òbí wa, àwọn àyìnbá tí mo gbà yìí fún ọlọ́ba ń kẹ́ wọn.
إلهي
Àtàwọn tí ò jẹ́ nù wọn àtàwọn ìyàwó ọlọ́ba kẹ́ gbogbo wọn.
أرجو العفو منك تكرما.
Jẹ́mọ́ ẹni náà, wọ́n ní lọ lónìí, bá wọn àyà kákàkiri.
فإنك مولاي لا تخيب عبدك.
Àyà fastaqim kama umirta ni mo fẹ́ ké.
Mo wí àwọn oṣù kẹlẹ́ káàkiri.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ wí dáadáa.
بسم الله الرحمن الرحيم.
Bàbá.
فاستقم كما أمرت ومن تاب معك ولا تطغوا إنه بما تعملون بصير.
Ọ̀kárẹ̀. Wọn náà wí Lárúbáwá fastaqim kama umirta.
فاستقم كما أمرت ومن تاب معك ولا تطغوا إنه بما تعملون بصير.
Bàbá. Mọ̀ burúkú kọ́ ọba ọba jídọ́gbọ́n.
Náà, Bàjídọ́gbọ́n wà
Ọlọ́run wà nábì.
فاستقم كما أمرت.
Dúró déédéé, dúró ṣinṣinṣin kàmá umirta.
dúró dédé sísìn Allah
Bá a ti pa ọ́ láṣẹ, bá a ti ní kí wọ́n pa ọ́.
ọgbà ọ́ láṣẹ dúró bẹ́ẹ̀.
Dúró, ntí ó ń mì ọ́ títí pọ̀. Ntí máa ń mi ẹni Ọlọ́run pọ̀ bàbá.
Púpọ̀.
فاستقم كما أمرت.
Ìgbà míì, ebi ni ó ń mì ọ́.
Ebi ní, ebi ní ó bá wá ń gbà míì.
Wọ́n á máa bí ọ́ kèsì bọ́ Ọlọ́run lọ́lọ́ ni.
Lọ́lọ́ lọ́lọ́.
Stẹ́kì. Gbàtọ́ náà ń mì ọ́ lọ́wọ́ o. Ó fẹ́ gbọ́n tó fẹ́ sọ ni.
Wọ́n fẹ́
فاستقم كما أمرت.
Ìgbà míì, àárẹ̀ tó ti ọ̀ràn kan lọ́lọ́run ó yọ sí ọ.
gbà míì. Allah ọ̀nà rẹ̀ ni ó gbà wá.
فاستقم كما أمرت.
Kàmá. Kò tí tọ́lọ̀ ń fẹ́ lò ní istiqama.
Bẹ́ẹ̀ni.
حياكم الله.
Athabat. Athabat.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn ó dúró ṣinṣin.
Ó dúró ṣinṣin.
Gbogbo ohun tí mi ni tó bá dé dàyà kọ́mọ̀jì orí ọmọ.
Tó bá dé. Má jórí ọ.
فاستقم كما أمرت ومن تاب معك.
Gbogbo tó tún pa pẹ̀lú rẹ náà káà náà dúró bá ṣe dúró.
Wọ́n wá pẹ̀lú ẹ̀. Ó dúró.
ولا تطغوا
Wàlá tàtàkà wàlá àjíṣẹ́rí wàlá tàtàkà.
ولا حياكم الله. ومن تاب معك ولا تطغوا.
Tọ̀gá látọ̀lọ́gọ́, ẹ má ṣe àgbẹ̀rù mọ́rí sọ́lọ́run.
Ẹ má ṣe o.
Ẹ má torí nǹkan tí ò tó nǹkan ya wèrè mọ́ lọ́wọ́ lọ́wọ́.
ولا تطغوا.
Wàlá tàtàkà wípé àwọn kí n gbọ́.
ولا تطغوا ولا تطغوا.
Ẹbí. Wàlá. Bàbá ẹsẹ̀ ìdíyà sí. Wàlá tàtàkà.
فاستقم كما أمرت ومن تاب معك ولا
Tàtàkà.
تطغوا.
Bàbá Sọlá ló yẹ kí.
فاستقم كما أمرت.
Jẹ̀mọ́ ẹni náà.
نعم.
Naam.
Ọ̀tọ̀ ní mímì kí n tó dé èèyàn tọ́lọ̀ ń mì mí.
Ọ̀tọ̀ lèyí òun.
Ọ̀tọ̀ nígbà tá a rò bá ti wá dókè, ó tún wá gbé àmì wò tòkè wá.
فاستقم كما أمرت.
Mímì kan máa bẹ kó tó dáa fún ọ ni. Tó bá tún wá dáa fún ọ tán, ọ̀ tí ì dá mímì kọjá o.
Allah.
Yóò tún mí ọ pẹ̀lú mọ̀ká àpapọ̀ ọ̀tí ga tán.
Allah.
لا إله إلا الله.
Mímì pé wọn ò gba tànábì ń bẹ.
Ń bẹ.
Ó wá rún rún rún, ó dáa, àwọn àgbà tiẹ̀ tán, àdéhùn tún wá dé.
Ó tún dé.
Ẹ̀dá ò lè bọ́ níbi àmì wò tí ó fi kú.
Yóò fi kú.
Ìwọ ni ọmú tó fi pàdé Ọlọ́run dání. Ẹni kí ni?
Ìwọ ni ọmọ
نعم.
Lọ ní sùúrù pẹ̀lú Ọlọ́run.
lọ ní sùúrù pẹ̀lú ẹ̀.
لا إله إلا الله.
Bó o lọ wí ọmọ mi.
فاستقم كما أمرت.
Fastaqim.
فاستقم كما أمرت.
Fastaqim.
فاستقم كما أمرت.
Kàmá.
Allah.
Athabat.
حياكم الله.
Rí ẹsẹ̀ rẹ mọ́lẹ̀ wájú Ọlọ́run sísinsin.
Rìn mọ́lẹ̀ o.
Rí ebi ó tì ọ́ mọ́ tì.
Rìn mọ́lẹ̀. Mọ́tì.
Àárẹ̀ ó tì ọ́ mọ́ tì.
Mọ́tì.
Fìtínà ó tì ọ́ mọ́ tì.
Mọ́tì.
Ọ̀tá ó tì ọ́ mọ́ tì.
Mọ́tì.
Ọ̀dá ó tì ọ́ mọ́ tì.
Mọ́tì.
Tọ́ ọ bá ti tì ọ́ fìnnú Ọlọ́run náà nù.
فاستقم كما أمرت.
Ọ̀ ń bẹ níwájú Ọlọ́run tó wá lẹ́rù ń bọ̀.
Ọlẹ́rù ń bọ̀.
Ta ló tún kù láyé mọ́tò lè fi ọlọ́kàn balẹ̀?
Allah. Fastaqim kama umirta wa man taba ma'aka.
Mùsùlùmí ní kí albabi.
كف على الباب قليلا.
Wọ́n tó bẹ níwá sílẹ̀ òní náà. Rápálá kọ́ dúró lẹ́nu ọ̀nà Ọlọ́run.
Dúró lẹ́nu ọ̀nà Ọlọ́run.
Ọlọ́run máa lọ bí ògì mọ́ dáhùn.
Mẹ́ta o.
Yóò máa mì ọ́. Ọlọ́run yìí sọ̀rọ̀ fún yẹn kó má mì títì.
Bẹ́ẹ̀ ni o.
Mo lọ kí mi bí nǹkan rẹ bá ń dán tí ò gún díẹ̀ béèrè.
Béèrè o.
Olùmọ̀gùn kó dàrú lẹ́yìn.
Béèrè pàmì wò tiẹ̀ dáa.
قف على الباب قليلا.
Dúró lẹ́nu ọ̀nà Ọlọ́run.
واجعل الذكرى سبيلا.
Tó bá dé ọ̀nà Ọlọ́run tẹ́ alàlùbá wọ́n sì lẹ́nu ọ̀nà náà ni. Ẹ̀gbọ́n wàjálè díkìrà.
واجعل الذكرى سبيلا.
Wàá mú tẹ̀sùbá ẹnu ọ̀nà tó fẹ́ wọ̀ ọ́ zikiri ọjọ́ jẹ́ nana rẹ̀ la ilaha illallah subhanallah Allahu akbar. Nísìnyí lẹ́nu ọ̀nà Ọlọ́run sì fún ẹ.
الله. ولزم الباب غدوا.
Àárọ̀ kùtùkùtù dúró lẹ́nu ọ̀nà Ọlọ́run.
وعشيا.
Nírọ̀lẹ́ lọ́wọ́ alẹ́ ìyálẹ̀ta takúsọ́nà lọ́rùn.
وأصيلا. إن تطيني لم تجدني.
Ọlọ́run tó bá lè ṣe tèmi gbà kó dán òwò tán o.
للمطيعين خذولا.
Àwọn tí wọ́n gbà mí lọ́lọ́ ẹ̀gbọ́n lam tajidni khazula lil muti'in. Àwọn tó ṣe tèmi èmi yí yẹ̀yẹ́ wọn.
Ilé yẹ̀yẹ́ wọn.
Yóò fì ní wọn ìwò.
Òwò.
Ànábì fì ní kò wò.
Owó.
Ibrahim fì ní kò wò. Ayuba fì ní kò wò. Dáúdà fì ní kò wò. Yúnúsì fì ní kò wò.
إن تطيني لم تجدني.
Tó a bá ti lè ṣètò aláwọ̀ yìí fì ní kì í wò.
للمطيعين خذولا.
Àlùkásí.
إن تطيني لم تجدني للمطيعين خذولا.
Ọlọ́run náà tó bá ṣe tèmi èmi yẹ̀yẹ́ wọn.
Ilé yẹ̀yẹ́ wọn.
إن عندي للمطيعين شرابا سلسبيلا.
Dà fún ọ.
إن عندي للمطيعين شرابا سلسبيلا.
Bàbá yà sí kí mò ń ké fún yín lálẹ́ yìí. Òun ṣe ségesège zigzag. Kí ló bọ́ tó ń fò kábí ẹ̀yẹ? Ibi tó fò lọ àdéhùn bàn níbẹ̀.
Allah.
Kó sẹ́nu ọ̀nà Ọlọ́run ni.
Ó sẹ́nu ọ̀nà rẹ̀.
Gbogbo tó kú bọ́kànlé ló ti dà ọ́.
Ló ti dà ọ́.
Wọ́n ní lọ kógbẹ́ lórí àtọ̀kọ́ ìpara ìgbẹ́ dà ọ́.
Ìgbẹ́ dà ọ́. Ọ̀rọ̀ gúnrégé.
Kò lè gùn. Jẹ̀mọ́.
Naam.
Ọlọ́run nìkan lè gbàbọ̀dé.
Mo ní gbàbọ̀dé.
Olọba street.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀nà àlùbákọ́rọ́ yìí tó ọba yìí lè lò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fọ ní conditions ló bá tiẹ̀ jẹ́ kan yìí.
Ó bá tèèyàn jẹ́ káyọ̀.
لا إله إلا الله.
Fastaqim kama umirta.
Bí tí mo ń lọ jẹ̀mọ́.
Náà.
Ẹ dúró bọ́lọ̀ tí ní á dúró.
Ẹ dúró ṣinṣin.
Ọlọ́run ó kọ̀mándà nábì ni.
Sallallahu alayhi wa sallam.
Ìyá àgbà tó ládùn yìí kàmá òmìnira.
Kama umirta.
Bá a ti ní kí wọ́n bá a ti sọ fún ọ àbí bá a ti ní kí wọ́n sọ fún ọ. Dúró.
Dúró.
Mò ń ké fún yín lálẹ́ lọ.
Àdánwò ń bọ̀ o.
Ẹ dúró mọ́ o.
Ẹ dúró mọ́.
Ẹ dúró mọ́ o.
Ẹ dúró mọ́ o.
Mo lẹ́ ń sálọ tẹ̀ ní kan wọ́n jẹ́ ọ̀dọ́.
Allah. Wa man taba ma'aka.
Jẹ̀mọ́. Àtàwọn èèyàn tiẹ̀ náà tí ó ń bẹ pẹ̀lú rẹ̀ ni wọ́n dúró.
Ó kankan dúró.
Àṣẹ tí mo pa wọ́n nù.
Wala tatghaw.
Ẹ má gbẹ́rù gbọ̀n ní sọ́nà wọn.
Má gbẹ́rù gbọ́n rí sí i.
Mọ̀ tó ní pọ̀ ní problem mọ̀ lọ Sáàdì tí ò tọ́nà wọn.
Má sáàdì.
Látàtàkà o.
Wala tatghaw.
Ẹ má lọ wọ ẹgbẹ́ orí ibú o.
Ẹ má lọ wọ̀ ọ́ o.
Torí tí wọ́n gba ó kọjá jẹ́ gbé lọ.
Bẹ́ẹ̀ ni o.
Àti jù wọ́n lẹ́ẹ̀ bá lọ àìtó lẹ́ẹ̀ bá bọ̀.
La ilaha illallah.
Wọ́n fi kún ìyá rẹ̀.
Wọ́n fi kún un.
Bí àṣà àtàpà kún ìyá mi.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ìyá mi.
ولا تطغوا.
Allah.
Ẹ má kọjá àlà sọ́nà.
Wọ́n kọjá àlà sí.
Èyí sì tó ní pé ọ̀fẹ́ lówó. Ọfọmọ kìíní dájọ́ owó wa.
Owó wa.
Ọfọmọ kejì dá owó wa. Ọfìyá rẹ̀ dá.
Owó wa.
Ọdọọdún níyàwó rẹ̀ ń kú. Owó wa.
Wa.
Tó bá dé, ìdùnnú wo lọ́ọ́ fi nà?
Àbí ìdùnnú dà.
Ìbànújẹ́ ti ṣàgbórí retí ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí ọtún fojú rẹ̀ dá ó fọ́. Ọfẹsẹ̀ rẹ̀ dá ó jẹ̀rà. Kí lọ́ọ́ fi dá tán?
Àbí.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń wá rọ́ọ̀ká. Wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe yọ̀ dín lórí sí owó máa pọ̀ sí.
Yóò máa pọ̀ sí.
Ìdí ní yọ lówó wa ẹ̀. Yóò wá jí láàárọ̀ ìdí kún orí méjì. Wọ́n á ọ̀họ́ ìdí wa ń bọ̀. Ohun tó ní bọ́ọ̀lù ẹgbẹ̀rún lọ́fíńdà yóò máa rùn.
Yóò máa rùn.
Ọ ti bu. Ó bu.
Ògbó.
ولا تطغوا.
Ẹ̀yin ní bá wí lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Lónìí dúró tì ní Ọlọ́run. Gbogbo tó ọba ni wọ́n tọ́pa bọ́ sí ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì fún ọ léwọ̀ rẹ̀ jẹ. Ọlọ́run nìkan ni ò léwọ̀.
Onìkan ni ò léwọ̀.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Bẹ́ẹ̀ ni.
Ìtẹ́ náà gbọdọ̀ jẹ ìwọ́n fún ọ.
Bẹ́ẹ̀ ni.
Ìtẹ́ náà gbọdọ̀ rẹ jẹ. Wọ́n sọ fún ìyàwó rẹ kó fi nǹkan ṣoṣo tí ọ. Ọwọ́ ọ̀rùkọ ọkùnrin náà sì lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sáré sí ọlá bá ọlùlẹ̀ ni.
ولا تطغوا.
Dákun bí tó sára tí ó fún ọ lágbàá. Sọ̀rọ̀ pé wọ́n nìkan ni. Wọ́n ti sọ fẹ́ náà wípé tí ń lò ní àwa la fún un.
لا إله إلا الله.
N tí ó sì fi bàjẹ́ ní ẹ̀mọ́ tọ́jú rẹ̀ tó jíjà bá dé.
ولا تطغوا.
Àbí ẹ̀ ń gbọ́ nǹkan mìíràn lẹ́.
أنعم الله عليكم. إنه بما تعملون بصير.
Ọlọ́run tí mo ní ẹ̀sìn gbogbo nǹkan tẹ̀ ṣe pátá lọ́lọ́run rí.
Lórí.
Àbí kọ́ ọ bá gbọ́ tọ́ ọ gbọ́ táwọn ò rí ọ sọ́nà òun tó rí ọ.
Ọlọ́run tó rí ọ.
Ẹ sì dá mi lóhùn.
أنعم الله عليكم.
Kò rí ọ. Jẹ̀mọ́ bó o lọ wí.
Náà.
إنه بما تعملون بصير.
Lẹ́yìn ìjọba ẹ̀gbọ́n Hajjaj bó o lọ wí.
إنه بما تعملون بصير.
Ọkùnrin kan bẹ Sa'id bin Jubayr.
Náà.
Òun lọkùnrin yẹn.
Náà.
Ọ́fíìsì náà wọ̀n ní gbogbo tì ọ́. Gbogbo tí ìran mọ̀ pé lè èmi ò rí pàdé yín ọlọ́ọ̀ni.
Allah.
Mo ní kí ló fẹ́ dánwò?
Àbí.
Kí ló fẹ́ ṣe tí wọ́n ti ṣe fún mi rí?
Àbí.
Kí ló tún ronú tí wọ́n ti rò mí rí? Èmi ni.
Yẹn ni.
Kí ni?
Àbí.
Ìta iná gbogbo ẹ̀.
Ẹ̀.
Mo ṣe ní ọlọ́wà, mo ṣe lókè ọ̀rọ̀, mo ṣe ní làwẹ̀ káàkiri. Kótó kótó wá jòkó síta ẹ̀ láti 1987. Èyí tí mo kọ́ ṣe káńkọ́. Lọ́jà tí ìní sọ lọ́rùn tí wọn ò tú mi lọ́rùn ṣùgbọ́n náà ni ò tú.
الله.
Àbẹ̀rẹ̀ pé wọ́n dá kò mọ̀ bomi rí ni. Ọlọ́run kò mọ̀ púrúfù mi ni.
فاستقم كما أمرت.
Ewu ni sójú yìí.
Àbí.
Èmi tó ti ń kó yín tísàrí lọ. Ṣùgbọ́n ojú ògùn bẹ́ẹ̀ la tísàrí déjọ́ náà. Tẹ́tọ̀ jáde báyìí ó sì tójú wa di ajá.
Bẹ́ẹ̀ ni.
Lọ́pọ̀sí ti lè sàkọ́lá nìyẹn.
فاستقم كما أمرت.
Gbogbo àdúgbò ni mo tísàrí kágbà náà. Tí bá ti di àgbo yóò ní ètò padà. Kò sí lè mẹ́jọ náà lọ. Ọ̀rọ̀ tí mo sọ kọjá 30 years sẹ́yìn.
ومن تاب معك ولا تطغوا.
Bàtà báyìí dé sàrí ó ti fẹ́ bọ́.
ولا تطغوا. ولا تطغوا.
Ń wá ń sin náà. Jẹ́jẹ́ ní sin náà.
نعم.
Ọlọ́run.
Ọba burúkú olórí ìlú burúkú yìí. Inú wa tún bí pé kò sin wọn náà ní sìn.
Ọlọ́run ní sìn.
Olú ọ̀rọ̀ tí mò ń ké fẹ́ yẹn àfa. Ẹ lọ wá tẹ́ dì mú. Èyí tẹ́ gbọ́kàn láwọn èèyàn tó tó dàrú kẹ́yìn.
Ó tó. Allah.
Ẹni tó gbé wa máa ṣàdúrà fún lásùbà lásùbà ó tíráì.
Ó try.
Àmọ́ tí ẹ bá jà yóò ju egbò mi fún ọ.
Bẹ́ẹ̀ ni o. Ó ti gbé tilé rẹ̀.
Tí géètì àfáàṣe yẹn lẹ̀bẹ̀ ẹ̀ tí ṣàdúrà oṣù yìí ni.
Allah.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe má náà nù.
Kò sí mánu.
Wọ́n fílẹ̀ tí ó sì wà á. Ẹ̀ ló ẹ̀ mo ní rán létí ẹ̀ tí ṣàdúrà oṣù yìí.
Ẹni ẹ má wọrí.
Wọ́n lágbàgbé àfa àti ìráyè tún.
Ẹ má wọrí.
Sọ́rí bí tó dúró lẹ́nu géètì rẹ̀ lórí ti wa ọkọ̀ wọlé. Èyí tó ń gbé ijó lọ́wọ́lọ́wọ́ nù. Sọ̀rọ̀ àtúgà wọn máa gbé àfa àkọ́kẹ́ jó ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wọ credit card yẹn ti jó tán tiẹ̀ nù.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ máa dààmú kálukú.
Allahu Akbar.
Mo ti rí pẹ́
Àsìkò tó ní sọ̀rọ̀ ló mọ̀. Tádùn àrẹ bá gbà tán àfa tó ju ọ̀rọ̀ ní ìlọ́ba.
bá.
Ìgbẹ́ ló ti máa sanjọ́ fún wa.
Allah.
Ìgbà tí wọ́n kọ́ ọmọ kí lọ nínú òjò irọ́ ni wọ́n tó dáa fún tán yóò lọ kọ́ńtì mi lọ ìfáìtì àfa gidi. Náà wo ni. Ṣé wọ́n sanjọ́ ni?
Allahu Akbar.
Ọba ìjẹ́rè lẹ́yìn mọ́tò ọ̀rùn ní pákó.
Bẹ́ẹ̀ ni o.
فاستقم كما أمرت.
Jẹ̀mọ́
Náà.
ìyẹn wọ́n ránṣẹ́ sí ọba ẹni kó stop ti ṣe pé bí ṣe pè Ọlọ́run ń dùn. Gbogbo ayé nígbà náà òun nìkan ní ń pè ó sì lè máa pè Ọlọ́run.
Àbí?
Ìyẹn ni ẹ lọ sọ fún mi pé èmi pé ń pa Ọlọ́run ní màá pè.
Ọlọ́run ní máa pè.
Nǹkan mẹ́ta náà fi ń di àfa táwọn fẹ́ gbọ́ òdúró lẹ́nu rẹ, wọ́n kọ́ fọ́ọ̀sì yẹn náà, wọ́n máa bọ́ ọjà.
Wọ́n máa bọ́ ọjà.
Tó bá rí pé ìjà ọ̀ràn wọn wà dé owó sí ọ.
Bẹ́ẹ̀ ó dẹ̀ owó sí yàn.
Bàbá ẹ̀ gbọ́ báyìí. Tó bá dé owó sí ọ tó ní rárá, wọ́n wà dé ipò sí ọ.
Rárá. Ipò.
Tó bá ti gbà kan báyìí tiẹ̀ fọ́nù.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan bá a. Lọ́ba yin àwọn kìsìkàkọ èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ẹ lọ mú wa.
Ẹ lọ mú wá.
Àmọ́ ẹ sọ fún pé mo fẹ́ pa ni.
Bẹ́ẹ̀ ni. Ẹni bú akú ni o.
Ẹ sọ fún wa. Ẹ sẹ́kì.
فاستقم كما أمرت.
Ní ẹ bá débẹ̀, wọ́n bá ti yan náfìlà lọ́wọ́.
Wọ́n débẹ̀.
Kò tètè kò tètè kò tètè sírí òkè.
Kò sí òkè.
Ní ẹ bá ń gbá a mọ́lẹ̀ síbẹ̀ kò kúrò níwájú Ọlọ́run.
Allah. La ilaha illallah.
Ó lọ́rọ̀ àti máa ilé wẹ̀gbẹ́.
Tí ń wẹ̀gbẹ́.
Mo fi nù. Kí ni ń bọ̀ tí mo wẹ̀gbẹ́? Ṣe bọ́ rí ẹ pẹ̀lú gbogbo tí wọ́n fi ń ṣe mí?
Àbí? Allah.
Ó kì í tó kì í tó sálámà sálámà ní oko. Tó bá ló ní amú ọ wá ní kílẹ̀ ní mo ṣe.
Kí ni mo ṣe?
Ọlọ́run tó ń ṣe ní àwọn la. Ó ní kí wọ́n lọ sọ fọ́nà pé ní àwọn la.
Ní àwọn lá.
Àbí kí ni tèmi pẹ̀lú tiẹ̀?
Àbí?
Àṣé kì í sọba nìkan ní bínú.
Ní bínú.
Ẹ̀yin àfẹ́ ìjòkó jẹ́ inú àwọn èèyàn kún.
Ẹjọ́ tó jẹ́.
Wọ́n fẹ́ kẹsẹ̀ ẹsẹ̀ kékeré kan wú ta ni.
Allah.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń mí sínú ọmọ ìjọba yè mí jáde.
Ẹ má jẹ́ ara yìí ní ìta.
Ìwọ náà maintain. Ìwọ náà wọ ọmọlúàbí.
Mẹ̀ntẹ́. Ìwọ ọmọlúàbí.
Ìwọ àfáà tí ẹ fẹ́ yọ lóye ọtún wá lọ mutí.
Ẹ̀.
Ara ló bá bù lọ́wọ́.
Àbí?
Sọ̀rọ̀ tí ò lè sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́ tinú ti ń bí ọ. Bẹ́ẹ̀ náà táìmù tí yóò tẹ́ mọ̀ sí wá sí ibú. Wọn ò ní kó lò lọ sọ mọ́. Ọtí wọn wà lọ mọ́ lẹ́sẹ̀ ẹ̀yin olórí burúkú ìsáfà lẹ́yìn ẹlẹ́nu rúnrún.
Ẹ̀. Ẹ̀.
Ìwà àfáà tó fẹ́ fọ ayé mọ́.
Ẹ̀.
Wọ́n ṣe kọ́ ọmọ gbogbo jíwò òde sápò sínú ṣọ́ọ̀ṣì.
Àbí? Ẹ̀. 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 Fi àṣẹ yẹ̀yẹ́.
Bàbá àwọn jẹ̀mọ́ àti wàásù ti bá wí lásùbà.
Bẹ́ẹ̀ a ní mítí o.
Wà ní méjì nírọ̀lẹ́.
Àfẹ́ ìgbọràn mọ́ wa.
Ntọ́ kan ní pé àwọn tó kí ọ àánà kún un láàárọ̀ inú ń bí ẹ.
Ẹ̀. Bẹ́ẹ̀.
Ẹ kàn dé méjì báyìí lẹ́yìn àṣù báyìí ọkàn nípa yí padà ni.
Wọ́n bá yọ fóònù jáde, wọ́n ti rìkọ́dù ẹ̀ láàárọ̀.
Ó di ayan mi. Wọ́n máa yà nítorí ti kúnlẹ̀ pé lẹ́yìn èyí tọba tó sì mí.
Àbí láṣìírí eléyìí.
Ee. Jẹ̀mọ́
فاستقم كما أمرت.
bí tẹ́ ṣe mú un lọ tí ẹ ti lù ní ìlúkulù kókó tó níbi tí wọ́n ti pa ọ́ àṣọ dàbọ̀.
Wọ́n lù ú, wọ́n gbàǹgbà kúgbà. Bẹ́ẹ̀ ni.
Rọ́ọ̀hìbù kan wá bẹ páàdì
Náà, báàdì.
náà páàdì ṣe gbọ́ dáadáa báyìí
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Náà.
àti ní wọ́n bí òun náà pé wọ́n bá fi gágbága.
Àá. Oògùn ẹ̀sìn.
Wọ́n bá ní kí náà lọ́sọ̀ sọ̀rọ̀ àjà afẹ́ lọ bàjá ni afẹ́ ọ̀nà ẹ̀ má wulẹ̀ tí ìdíbẹ́ jẹ́ fọwọ́ ara mi pa fún yín.
Náà. Ẹni bá ń pa.
Ní àgbàlá rẹ̀ wá ní kìnìún 15 ní sìn ìkookò ẹni kí ni wọ́n fi ṣe ń tiẹ̀
Nísìn. Ìkókò. Kí ní ṣe
Náà.
àwọn tó bá ṣẹ̀ yóò wá ju wọn síbẹ̀ láàyè kí ni jọ yín lójú Ààrẹ Nàìjíríà tó ṣe bẹ́ẹ̀ rí tiwa
ní ọbẹ̀ láàyè. Àbí?
Bẹ́ẹ̀ni.
nínú fílà rẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ní kìnìún rẹ̀ máa ń jẹ. Yóò tàrí ẹ̀sìn náà hàm.
Àsórí ìyànjọ.
Kò sí tuntun láyé mọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo orí bútó yóò wú ọ̀sẹ̀ yóò lọ́gàá.
Yóò lọ́gàá.
Sọ́ọ̀sì orí bútó fìlà ọ̀nà ni.
Àbí dá wọn nù.
Jẹ̀mọ́.
Dáa.
Lọ́ba kí tó ń tiẹ̀ ó ní kí ni ọ̀jẹ̀ tó ń ọ̀n bá mi pín ìlú lò. Òun ṣe bó ti ṣe wọ́n náà tó lọ sí lọ.
Àbí.
Èmi náà fẹ́ ṣe. Ó náà fẹ́ jọ fún kìnìún ní ó yá.
La ilaha illallah.
Ìyẹn bá sọ pé sọ́lọ̀ ní ẹnu tó láyà tó báyìí. Ó lè mi ò láyà àmọ́ mo ní Ọlọ́run tó ní tó jàyà lọ.
Allah.
Ó yá kìnìún dà kìnìún dà.
Kìnìún ní yín dà.
Fastaqim kama umirta.
Gbogbo tí ń wí o.
Dà.
Báàrin wa tọ́lọ́wọ̀n bá dọ́gba má ṣe o.
Má ṣe o.
Wọ́n pa ọ́ tí kankan ní ṣẹlẹ̀.
Wa man taba ma'aka.
Bàbá
Wa man taba ma'aka.
kí ló tí ì sọ tán padà ti fọ́ ọ létí. Yé! Ẹ lu Kùránì à.
Kùránì kọ́.
Níwọ̀n tẹ̀ ti jọ lọ arẹ́gà, wọ́n ti mọ̀ fún àmútí. Wọ́n lù ọtọ́ lù.
Nítorí pọ̀ ọ̀run ọtí.
Tí wọ́n ti ká ọmọ. Ìwọ́n tó ti bọ́ ọmọ ẹlẹ́gbẹ́ kúkú dúró mi. Tẹ̀ mú yàrá lọ́kọ̀ọ̀kan. Á mú yàrá lọ́kọ̀ọ̀kan. Ẹ fira yín sọ́lé.
Wọ́n wá múná dé tán ríra wọn.
Wọ́n fẹ́ sùn kan nínú ẹ̀mí. Ìkọ́ ọjọ́ kótókòtò lọ́fọ̀. Wọ́n fẹ́ sùn. Bó o lọ wí ètò
Fastaqim kama umirta.
Wọ́n ti náà ní ìjọba yìí. Ẹ bá dé látòlẹ́ náà.
Wọ́n jarí ní mọ́ o.
Ẹ dákun, wọ́n á sì ká àbámọ́dé mọ́jì àgbọ̀.
Àbí.
Ọwọ́ ni agbọ́ létí ó dùn ọ́. Ọ̀ lọ́lọ́ tí ó tẹ̀ nǹkan sí mi.
Allah.
Kí ni òjò ló ń jọ̀dá Ibrahim? Ikhlas àárín ẹ̀pẹ̀lú ọlọ́ọ̀dọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí wọ́n ń ṣe àwọn afáà lónìí tí ń ṣe lágbo ẹnìkan kí ń ṣe yín. Ẹ ti gun lọ́lọ́ fi gùn kù lára yín.
Bẹ́ẹ̀ni o. Ọkàn yóò bọ́ lọ lọ mọ́.
Wọ́n sì sáńtì àfáà pé tó sọ lọ kó jẹ. Kó sì kó jẹ kó tó àfáà náà nù.
Bẹ́ẹ̀ni.
Musa Musa nù.
Fastaqim kama umirta.
Dábàá ló kó wọ ibi tí kìnìún wà.
Ó yá wọ bẹ̀ lọ.
Ó wá tàbí mẹ́yìn.
Tàbí.
Àwọn aláṣọ lójo. Ó ní lójo. Ó ní sẹ́ nínú ilé òun ti dínú ilé ẹbọ. Ìbẹ̀lẹ̀ ti pa àyàn. N fẹ́ gbé Ọlọ́run wọbẹ̀.
Ìfẹ́ gbé wọ bẹ̀.
Jẹ́ dúró báyìí tó bá dọ̀dà tú kìnìún lẹ̀sìn kó apá mi sílẹ̀.
La ilaha
Sọ ọdún àgbàlá rẹ̀ ó ti di ilé àwọ̀ fẹ́ mi.
Allahu akbar.
Ẹ̀yà fún àtẹ̀ ìlọ ibi tí wọ́n wọ̀. Ìyẹn pé ṣáàdúrà ó wá tó ọtí sórí tébù. Ẹ pé àlè wọlé à ń lọ. Bẹ́ẹ̀ tí ń ṣàdúrà ni wọ́n á gbọ́ ẹnikẹ́ni gbogbo kan gbogbo ní àá
Ìpálí sọnù.
Gbogbo bí ilẹ̀ tí máa jẹ. Ẹ fi lọ bí tí wọ́n ti fi ọtí ro àmàlà. Ó wá kí á sí ìlú 50. Ìbẹ̀rẹ̀ àná àbẹ̀ ìlú náà ti dúró.
Fastaqim kama umirta.
Kùránì tàbí ṣàdúrà àtọ́ ẹ̀ ń fà yà. Ọtí ní ìlú àmàlà. Ó tó tó wá ní dùn ní kíní máa ń dùn. Má nǹkan ó ti sọ́bù wọn. Ẹ má mọ̀ ní má bà. Ẹ mọ̀ ẹ lẹ́. Wọ́n ti tọ́ ni akíní ní ìdàyà. Lọ́tọ́ jí olóṣù kan. Orí ibú ní dùn lẹ́nu rẹ tó mọ̀. Àfa gbọ́dọ̀ jẹ́ alásàjẹ.
Bẹ́ẹ̀ni.
Aluwara ọ̀. Ọgbọ́dọ̀ ní àsàjẹ.
Bẹ́ẹ̀ni.
Àárín gbọ́dọ̀ jẹun. Kí ló dé à ń sàníyàn?
Bẹ́ẹ̀ni.
Ọ̀ sàníyàn oúnjẹ àbùkù yẹn tó kalẹ̀ ni.
Allah.
Tàbátàkì máa sọ fún yín, wọ́n máa yọ ọgbọ́n inú rẹ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ó lé mi ò lè wọ́ bẹ́ẹ̀. Wá di àárọ̀ báyìí.
Dà.
Níbi tó wá wà kò wọ́ bẹ́ẹ̀ o.
Owó bẹ̀.
Afọ́gbọ́dọ̀ ní májẹ̀mú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gbọ́dọ̀ ní ìpinnu lórí tó bá gbé dání.
Ọgọ́rọ̀ ní. Bẹ́ẹ̀ni.
Ọ̀ nípinnu.
Ọ̀ ní o.
Ọdúnde àwọn tí ń ta sẹ́wà mẹ́rin àwọn olóṣèlú.
Ẹ̀.
Ọ̀ lè máa lábọ̀ lójú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ yín inú Ọlọ́run.
Ẹ̀yin nu Ọlọ́run.
Bẹ́ẹ̀ ti fara ní àwọn ọmọ yín dára níwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ bẹ́ǹdì ọ̀rọ̀.
Ẹ̀.
Nítorí ayé rẹ̀ ti bẹ́ǹdì.
Allah.
Kí wọ́n ṣe fún ọ.
Lẹ́yìn tọ́lọ́run bá ṣe ni wọ́n ṣe é ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́run bá lóun ṣe wá yóò lè ṣe fún ọ.
Kò lè ṣe o.
Lọ́tẹ̀ tí ń purọ́ kásẹ̀ tó àní.
Àbí?
Tí ní ẹfílẹ̀ àfàpáàdì. Ó ní ẹfílẹ̀.
Ẹfílẹ̀.
Ó ní lẹ́yìn bí fẹ́ǹsì tó kù. Ó ní ẹtú kìnìún lẹ̀ sí. Wọ́n tún kìnìún. Wọ́n tó ìkòkò.
Wọ́n tú.
Gbogbo nǹkan ní ẹtú.
Wọ́n tún ọlẹ̀.
Àtún wá wù wá báyìí. Bá a ti ṣe ń bọ̀, wọ́n á rẹ́rìn.
Ń rẹ́rìn-ín.
Wọ́n ní kí ni pọ́lẹ̀, ó lè rí nǹkan kan.
Kì í rí nǹkan kan.
Èmi lè túlẹ̀. Láti lọ. Sẹ́kọ̀ọ́ sì wù wá báyìí, wọ́n kàn kúnlẹ̀.
Allahu Akbar.
Ìkòkò kúnlẹ̀.
Ó kúnlẹ̀.
La ilaha illallah.
Kìnìún kúnlẹ̀. Ìmàdó kúnlẹ̀.
Ó kúnlẹ̀.
Ah! Èyí ni ẹ wá, mo rí tó jù ẹ lọ. Kí ni èmi ti ń pa wọ́n tí wọ́n ti ń kùn? Mo rò pé wọ́n jẹ láàárọ̀ yìí ni. Ó ní wá sí Ìsìlámù lọ gbéná tó tó báyìí. Ashhadu an la ilaha illallah.
Allahu Akbar.
Bó ṣe tẹ̀lé mi.
Fastaqim kama umirta.
Jẹ́mọ́ káyọ̀ tó lè tẹ̀lé yẹn àfa ẹ̀ ṣe bàbàrà.
Jàmá. Bẹ́ẹ̀ ni o.
Ìyẹn dákú lásán sí kékeré sí yúùtì. Wọ́n ti ẹ̀ gbọ́ kẹ̀kẹ́ lórúkọ ọ̀. Ó tó àpàkẹ́tà kékeré ta ló máa họ wọn ní kékeré múlẹ̀. Ọ̀ wọn á sọ sọ́wọ́n tó lè fa tíya.
Àbí?
Lọ́kàn kejì wọn ló sì jáde nísìnyí.
Jáde nísìnyí.
Allahu Akbar.
Allah.
Wọn náà gbọ́kànlé. Sẹ́ẹ̀rí lójú ẹsẹ̀? Gbogbo àwọn tó sọ̀tàrẹ́ kàtí ọ̀rẹ́ rẹ ni.
Allahu akbar.
Wọ́n ní wọ́n lọ gba nǹkan tó lágbára lọ gbá mú. Àmọ́ àmọ́ ọlọ́dọ̀ àjà àmọ́ ọlọ́dọ̀ rẹ̀. Because a ti sọ pé tá a bá rí ọmú wa kó pa wá dànù. Àmọ́ àti tí a máa ní fi hàn ọ̀kan tó nù. Wọ́n àfa nígbà míì wọ́n mú ọ̀rẹ́ rẹ̀ lọ́ta.
Wọ́n mú o.
Ó lè máa bẹ láàrin àwọn tí ò ti lè kí ọ. Ẹ kọ̀nsídà wọn. Ayé ṣòro.
Ayé sọ̀rọ̀.
Ní bá mú lọ. Ní bá dọ́dọ̀ ọba ibi tí mọ́nu. Náà.
Fastaqim kama umirta.
Ó ní kí ló kọ rẹ?
Ló kọ ẹ.
Ó ní ọ̀nà Saheed. Saheed ló kọ mi.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Jubayr.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n ó ní bàdà anta shaqiyu. Ó ní wọ́n wọ́n olórí ibú ni ó.
Allah.
Wọ́n wọ́n lọ jẹ́ Saheed.
Ìwọ́n tó Sáyidì jẹ́.
Ó fẹ́ provoke.
Bẹ́ẹ̀ni.
Àáfàá wọ́n provoke. Ẹlẹ́yin arọ́ wà sí ọ̀tẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ni.
Tọ́mọ sàlọ̀ àwọn tó lọ sá fún ó fẹ́ kọ́ sọ̀rọ̀ jẹ́ máa ló rán sí ọ. Wọ́n jà níjọ náà kó tó tó ṣe mú sí i. Kọrin arọ́ wà sí ọ̀tá àfa àwọn ni.
Bẹ́ẹ̀ni. Àlè máa ń pè ọ́ Bẹ́ẹ̀ni.
Yóò ti di pọ́ ń sàlù àlá lọ́wọ́ yóò sì gbé òrùn.
Wọ́n gbérùn dìde. Wọ́n akọ̀ mọ́ ọ lórí.
Ìwọ náà wá dé rí sáfúdà ní. Alókùn bẹ́ẹ̀ kò ní dà fún ọ. Ọ ti ṣubú níwájú Ọlọ́run.
Fastaqim kama umirta.
Ìyẹn wá ní bọ́ọ̀ pèmí lé lórí ibú kò dùn mí.
Àbí?
Bàbá àtìyá mi Saheed ni wọ́n sọ mí.
Lọ sọ
Ó ní bàbá àtìyá rẹ lórí ibú ni ẹ. Bàbá ẹ wo tó le.
Ó lè.
Ìkọjá yìí of the highest order.
Náà.
Fastaqim kama umirt.
Ó kú ti sèmi náà rí.
Allah.
Njọ́ tí wàhálà fi lọ́fà. Èmi tó sì máa láàkí máa kíyàn.
Allah.
Bẹ́sẹ̀ tírèèni mi ni bọ́ kí mi ń pè ọ́ kí.
Bẹ́ẹ̀ni.
Mo bá rí níbi owó níbẹ̀ àfa àkàbà yìí nípa. Bá ní Assalamu alaikum. Ó ní Muyideen ni yóò bàyá rẹ̀. Muyideen ni yóò bàyá. Ẹgbẹ́ ta ló wí. Mo wà nínú jíìpù mi tó yẹ fẹ́ sí mi. Ó fẹ́ gbọ́ ọ̀kadà nípa. Ó sì fi pé ní jíìpù. Mo kàn kájú háwọn mi. Ṣe pé ẹ̀gbọ́n ọjọ́ ní máa pẹ́ ìpàdé ìpẹ́.
Ìpẹ́ o.
Àwọn transfer ìyàwó rẹ̀ kò ní sẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó wá kẹ́ni tó ń bọ́gà wọn sọ̀rọ̀.
Ó kàn.
Ọ̀nà ọ̀dìrí lè máa wò.
Bẹ́ẹ̀ni.
Ó wá gọ sẹ́yìn ilẹ̀kùn lẹ́ni wọlé. Tí wọ́n á tún yá mi bú ní ìsìn.
Ẹ ìyá búkú jọ sí.
Bàbá Sọládùn yìí sọ pé kìnìún onúwèé ló ti tọwọ́ bọ̀ lójú. Kìnìún onúwèé àwọn fọgùn lójú ọlá àwòrán ni.
Bẹ́ẹ̀ni.
Tọ́ ọba tó tọ́ ọba gbé kìnìún gidi kalẹ̀.
Gbé kalẹ̀.
Tọ́ bọ̀ lójú kalẹ̀.
Tọ́ bọ̀ lójú.
Allah.
Níjọ́ tó bú ìyá mi mo ti di kìnìún inú ìwé. Wọ́n lọ.
فاستقم كما أمرت.
Fastaqim kàmá.
فاستقم كما أمرت.
Fastaqim kàmá.
فاستقم كما أمرت.
Ó wá dákẹ́ wá wọ ọba.
Ń wọ bá.
Ọba òun àdákẹ́ mbẹ́.
Ìdákẹ́ o.
Gbàtọ́ bá wá fẹ́ bí nínú. Ó wá ní arákùnrin kí lọ́lá ń jẹ́.
Kí Ọlọ́run jẹ́ rí.
Ó ní fàmákà òrùka fi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó lọ́nà bí tọ́ ṣe gbélé rí nǹkan kí ló fẹ́ sọ pa rẹ̀.
Kí ló fẹ́ sọ pa rẹ̀ fún wa?
Ó fẹ́ fẹ́ tara ànábì fi níran. Ẹ̀yin àfáwọn fi níran.
Ó fi yín níran o.
Bí ká máa ṣe wá sígbà míì kí wọ́n yin báńgà ló kọ́ ọ̀rọ̀ ń bẹ̀rù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń ṣe. Wọ́n á lè kó gbà mí.
Alẹ́kọ̀ọ́.
Àbí inú àwẹ̀ gbogbo wáyà spíkà wa yìí. Wọ́n kàn ká lọ yányán ni.
Ká lọ.
Wọ́n fẹ́ ká sọ̀rọ̀ náà ni.
Ayọ̀ bọ́ọ̀bù lọ.
Àdọ́mọlé kí ó lọ́nà ládùúgbò yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n sì ń kíá náà ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ tara ọmọ kí ó fún mi ríràn. Bọ́lá iná ẹ̀mọ́ gbàtà wọn kọjá mẹ́gbà títì gbọ́rọ̀.
Àbí.
Títì ìjọba nù kí wọ́n á dá iná náà wò. Kó lè mú ọkọ̀ tí ń jẹ́. Wọ́n ti ń bí àwọn èèyàn nínú pọ̀. Wọ́n lọ́jọ́ wọn máa rí ọ̀fín.
Bẹ́ẹ̀ni.
Táwọn ti pẹ̀lú àwèrè wọn.
Tí bàbá tiẹ̀ lọ.
فاستقم كما أمرت.
Bàbá ọkùnrin bá ní fakọ́ọ̀là ẹ̀gbọ́n Saheed wa ń da lóhùn Nabiyyu rahama
Ń dá lóhùn. Allah sallallahu alayhi wa sallam.
wa imamul huda.
Sallallahu
Sallallahu alayhi wa
Ó lè mi lọ fẹ́ fẹnu kún ànábì lọ́dọ̀ mi. Nabiyyu rahama ni ẹ̀tọ́ lọ ń dá torí àánú ni wa imamul huda.
Torí àánú.
Aṣáájú tí fi nímọ̀nà ni
Ní mọ́nà ni.
lórí ibú òdákẹ́ o.
Kò dákẹ́.
Ó bá tún bí bàbá kan ló kà fi àlè yìí.
Ó tún bí.
Àlì gan tí ìyá àlì bó ló jẹ́ gan.
Bóò ló jẹ́ ìta ní.
Ẹ̀gbọ́ ẹ̀gbọ́ ó ní fil jannati am fin nari. Àlè tó gbójúlé nǹkan àlìjẹ́nà ló wà bínú náà.
Nínú náà.
Ẹ̀wọ̀n tí ò dáa. Ó kú rẹ́sì fún ìwà fáànà rẹ́sì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́ kọ́ọ̀là law dakhaltuha fara'aytu ahlaha araftu man fiha. Ó lè ti wà àlìjẹ́nà tí n bá wọ ọbẹ̀ ń mọ̀ ẹni wà ń bẹ̀ iná ni àlìjẹ́nà Ọlọ́run ló mọ bí wà.
Kò tí wọ́ o. Mímọ́. Ọlọ́run ló mọ bí ó wà.
La ilaha illallah. Allahu akbar.
Ẹ tẹ̀lé mi lálẹ́ ìbá.
Allahu akbar.
فاستقم كما أمرت.
Kọ́ọ̀là fama qawluka fil khulafa ar-rashidin.
Rashidi.
Àwọn àròlé àfihàn mọ̀nà kí ló fẹ́ sọ ń pa wọn.
Kí ló fẹ́ sọ ń pa wọn?
Ẹ̀gbọ́n kọ́ọ̀là lastu alayhi bi wakil.
Allah.
Ọ̀rọ̀ wọn kàn mí olóòní máa sọ aka àwọn ẹnu Ọlọ́run kò sì tún kàn.
فاستقم كما أمرت.
Ó tún wá bí ní mi.
Òbí mi.
Faqala fa ayyuhum a'jabu ilayka. Èwo ni wọn gan ló sọ lé mọ̀jútó kó jẹ jù nínú ọdún náà sàhábà nínú àwọn khulafa rashidin.
Lọ kó jẹ jù. Nínú sàhábà. Nínú wọn.
Èwo ni qala ardahum li khaliqi.
Náà.
Ìtọ́lọ́mọ bá ti yọnu sí jù náà
Allah.
tó sì yọnu sọ́lọ̀ ó tán.
ومن تاب معك.
Ó bá tó dáa náà. Èwo ni wọn gan ló yọnu sọ́lọ̀ jù tó náà sì yọnu sí jù?
Ó yọnu sí jù.
Ó lè mọ̀ Ọlọ́run ló mọ̀ yòókù.
ولا تطغوا.
Ló bá bú ẹ̀rín. Ọba ní kíní kọ́ lẹ́rìn.
Ń kọ́ lẹ́rìn.
Ó ní tí pàmílà náà ní pé ìyàtọ̀ jẹ́ níwájú Ọlọ́run.
Allah.
Ṣé tó bá wù ọ́? Ọba ní mo fẹ́ pa ọ̀nà nígbà náà kọ́.
Ọ̀yà.
Àwọn èèyàn wá ń gbé wá ẹ dákun ẹ dákẹ́ oníkíníkí ń dákẹ́ ó wá pè é jọ.
Dákun. Kí n dákẹ́.
Ó lọ́jọ́ ti pé àsìkò ti pé tá a fẹ́ lọ tẹ́lẹ̀ mo fẹ́ tara mi sórí ibú ni.
Bẹ́ẹ̀. Ẹ fílẹ̀ ẹjọ́ pa mí.
Ẹ jí ó pa mí bí ó pa mí ń kú.
Bẹ́ẹ̀.
Kọ́lẹ́tà yakantu adínà sa àmọ́tù.
Àbí?
Ó ló ti dá mi lójú pé ń kú náà. Olùwọ́tọ̀ ń lérí ẹ̀tọ́ ń bá jà ti fẹ́ rí tiẹ̀ yé.
Bẹ́ẹ̀ ni.
Ọba sinmi èwo ni kò máa táàkà ọmọ kí mo láṣìírí fílẹ̀
Wọ́n sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ ẹ lẹ́nu.
kú lóde ní àlẹ́
Bí
kótó bẹ́ẹ̀ lómi yẹn sọ̀rọ̀ ìṣẹ́jú 5 yóò ti mọ lérí ogun lẹ́kùn sí wọn nìkan lọ́kàn tó jẹ́ ni.
bẹ́ẹ̀ ni. Àbí?
Mo fọ ọjọ́ 3.
Mo tọ́ tẹ́sí.
Ẹ yóò dà fún ọ. Ewé tákàdá àárọ̀ sẹ́kẹ̀ntàn mọ́sá kàfí ìnáwó káfíìrù èmi ni Mo rọ gbójúlé yàn sólókùn ọ̀nà ọ̀sán ọ̀làdà lọ́rùn wò.
Kí
Oríire ó pọ̀ lẹ́yìn. Ó dájú. Ara jẹ́ ó dájú. Irọ́.
Ẹ pọ́n lé mi.
Ẹnìkan jẹ́rìí tó gbé tó dájú. Ó gbé fún bàbá kan bàbá wọn á pè ó ní ẹ fi kọ́ ẹran lọ́rùn.
Kíkọ́.
Ó dájú náà ni ìyá bó báyìí. Ó pín yẹlẹyẹlẹ wọ́n ní yé. Ọ̀kọ̀ọ̀kan ní ẹ délé. Ẹni ó dájú lọ́wọ́.
Àbá ó dájú rẹ̀ jẹ́
A kìíní a aligazi kí ló dájú bí Ọlọ́run.
Àbí Allah.
Iná fún ọ jẹ ní ọ̀gẹ̀dẹ̀ àwọn àtòrí gbọdọ̀. Omi ò wá yọ, omi pàṣẹ Ọyọ sí iná yóò yọ. Nítorí ọgbà rẹ̀ báyìí ọtí lọ́nà rà.
Sára rẹ̀ mọ́.
Jẹ̀mọ́.
Náà.
Ọba wa lẹ́dàá náà sọ pé a fẹ́ pa ọ́. Ó ní mo mọ̀.
Ó mọ.
Ó ní múrú ikú tó bá wù ọ́.
Mú.
Ọba tó bá wù pé sẹ̀sà kú tó bá wù ọ́.
Sàkútọ̀ fẹ́.
Níbi wọn ni wọn ni ọmọ tó bá yẹ pa mí kẹ́. Ọba ńlá fẹ́ gé ọ lórí níbẹ̀ ni.
Lórí àmọ̀sítán.
Ó wá ní ìṣesí wo ló wù mí kí n fi gé ọ lórí dojú mi délẹ̀.
Ojú mi délẹ̀ o.
Ọba ní kí n dojú rẹ ló ń dojú mi délẹ̀.
Ojú mi délẹ̀.
Kí ló dé ní tiwa tó ń wù ọ báyìí Ọlọ́run tó ṣàánú rẹ̀. Torí àánú Ọlọ́run bẹ lójú mi. Dojú mi dé kó lè bá aráyè rí nínú Ọlọ́run. Mo tún gbọ́dọ̀ wọ́ jù. Ojú mi ti di àná rahama.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni tó bá ń bá yẹn jà tó ti pọ́ta rẹ̀ ni dilẹ̀kùn mọ́ rí àtẹ́kọ̀ọ́ tí ń wó nǹkan gbogbo ìmọ̀lẹ̀ Ọlọ́run ti bẹ lójú rẹ̀ ó tún padà rẹ̀ ni.
Allah.
Máa lọ́nu lé lọ́nà ráyè fi ní pàṣán.
Bẹ́ẹ̀ni.
فاستقم كما أمرت.
Jẹ̀mọ́ lẹ́bàá gbóni nílẹ̀ báyìí wọ́n wá dúró látọ̀run.
Náà. Wọ́n dúró.
Fíìn. Ṣèkó ti sọ pásìkò òtítọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn Ọlọ́run ti pa sí lọ́rùn. Ẹni tí wọ́n bá jà tán lọ́mọ rẹ kù ọjọ́ ọmọ rẹ ti pé.
Bẹ́ẹ̀ni.
Kókàn tẹnu òsì rẹ bóde kan lè balẹ̀ ọlọ́kùnrin ní ọ̀yẹ́ sàjẹ́. Àmọ́ kò wọ́n ipa ọ́ níbi ẹnu rẹ òfò tí ì dilẹ̀. Ní a bá dù jẹ̀mọ́ tó kẹta báyìí.
Dùn. Náà.
Tí a pa tí ó gba àwọn ọmọ èèyàn rẹ ti ń kí ó ní ẹ má kí mọ́.
Tẹ́pa. Ẹ má kí mọ́.
Ìgbà tí ẹ ti pàdé mi Ọlọ́run ń bẹ.
Àbí.
Ìgbà tó tó ń lọ Ọlọ́run tó ń bẹ láàyè rẹ̀ náà.
Ọlọ́run bẹ láàyè.
Ọlọ́run ẹ̀ kì í má pè mí mọ́.
Ẹ má pè mí Ọlọ́run ẹ.
Ọ̀sìn àfáàsì ní kí wọ́n máa pè mí. Tá ni wọ́?
Ta ni ọ́?
Dọ́tù bá rí ọmọ ta ni kí wọ́n máa pè.
Kí wọ́n máa pè.
Tọ́rùbí àtẹ́sí fáwọn ọmọ yín. Ọlọ́run ẹ̀ kọ́kọ́ tì ṣáájú ẹ̀ má tì ara yín ṣáájú. Tí wọ́n ti mọ̀ ẹ̀wọ̀n ní mọ́ Ọlọ́run mọ́.
Mímọ́ Ọlọ́run mọ́. Ọlọ́run ẹ fi mọ̀ wọ́n.
Gbogbo ọmọ rí ní bó bá yíwọ́ ẹ pè mí.
Pè mí.
Níwọ̀n tẹ́ pẹ̀lú òrùtọ̀ ti sùn.
Ẹ láti rántí mi ẹ sáà.
Ìyàwó rẹ̀ gan tó rí ní tó le tó sàdákàrà ó jí ọtí.
Jí ọtí.
Wọ́n ti ṣe é wù ní yí bí bọ́ọ̀lù. Tí kàn rọ́ omi kọ́ lójú pé wéèrè iná kan tó ipa èéfín. Èéfín ló gbọ́ wọn mú tẹ̀sán. Aláàpá lọ́tọ̀ ti jóná dáwọ́.
فاستقم كما أمرت.
Ìjọba ẹ̀sẹ̀ ń gbọ́ mi.
Náà.
Àbí sọ́ni tó mẹ́jọ ni. Ọlọ́mọ làgbà.
Lágbára.
Ẹni kí ló pa ọba ìjọba?
Kí ló pa á?
Òtútù ló pa.
Òtútù ni.
Dókítà báyìí. Ọlọ́run ní òtútù mọ́ ọ́rọ́ sí i.
Lọ́rọ̀ sí i, lọ́kàn sí i.
Lọ yóò dà fún ọ.
Àmín.
Mọ ya'lamu junuda rabbik àbí?
Bẹ́ẹ̀ni.
Illa hu.
Allah.
Ẹnìkan ọmọ ayé ọmọ ogun Ọlọ́run Ọlọ́run nìkan ló mà.
Ọlọ́mọ o.
Ìgbà míì ọmọ ogun Ọlọ́run yóò wá bí iná rọrùn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì nípa ọ. Yóò kàn máa ń lọ ìfún rẹ ni.
Allah.
Ọ mú epo kò ní lọ.
Kò ní lọ.
Kódà ń gbà mí tọ́lọ́wọ́ fẹ́ dọ̀ láàmú. Láì sí pa ọ́ sì yàgbẹ́ tì. Èyí wá burú jù.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àtọ̀ ọbọ̀ kò ní wá.
Kò ní wá.
Ọmọ mú epo.
Gbogbo ẹ̀ lọ́kùn tán.
Bàbá tí àárẹ̀ wà pé tí ọ, ó máa wojú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sáà kọ́ ọmọ ogun Ọlọ́run ni o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́kàn kan kọ́ ọmọ ogun ju ọ̀lọ́ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ìgbà mi fa èsì ọkàn kó sọ nínú etí. Yóò sì já ibi tó parí sẹ́nu, ọmọ agbá etí.
Ó ti parí sí. Bẹ́ẹ̀ni.
Láì. Ó sì lè fi kọ́ ọ̀rẹ́ sóòrù.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ogun Ọlọ́run pọ̀. Òtútù bá dé.
Ó dé.
Bàbá ọba ìbá ní ẹ bá ń kó náà jọ.
Ẹ kó náà jọ mi.
Àsáyé ni ó ti wọ náà lọ́rùn.
Allah.
Òtútù ọwọ́ rẹ̀ wá ń gbà báyìí, wọ́n á tọwọ́ bọ̀ náà.
Tọ́ ọba Òjò mà.
Ọlọ́run sì jẹ́ mọ̀ pé náà ń gbóná. Ọwọ́ rẹ̀ fi ń jó.
Njó.
Ara rẹ̀ fi ń jó. Wọ́n tún rí rẹ̀ bọ̀ nù náà. Àlọ́ òtútù ìbọ̀ lọ ni máa jó. Òtútù sì máa mú.
Máa mú. Bàbá.
Kò rí ìrora náà rárá. Iná sì wọ́n fi ń sùn.
Ń sùn.
Wọ́n ń jó.
Njó.
Títí ó sì jó yẹ́yẹ́ dànù. Yóò lọ wí.
فاستقم كما أمرت.
Àmọ́ kó tó nígbà tó kú. Ṣẹ́gbọ́n nígbà tó ti di pé kíní òtútù bẹ̀rẹ̀ kó tó bá kíra ìbọn nígbà tó bá dijú báyìí lókè ní sàáyé tó pa ni.
Allah.
Yóò wá fa lásán torí kí ló fi pa mí.
Torí kí lọ ipa mi gan.
Kí mo sì fún ọ.
Kí mo ṣe fún ọ.
Yóò wá kọ́ bí wèrè. Ó kọ́ sí èrè yípo olú tí ò wọ́ sọ.
Tí ò wọ́ sọ, ó kọ́ fi sẹ̀sìn.
Ọlọ́run kọ́ fi sẹ̀sìn. Gbogbo ẹni tẹ̀ sàbúrú. Bó bá ti díjú lẹ́mọ̀ rẹ̀ tẹ̀ sàbúrú fún báyìí.
Ẹ máa rí o.
Òun ìyá mi tẹ rò pé ń kà ń tó ṣe ló yọjú sí.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ rẹ lọ́ba kó máa gbé ikú yìí.
Máa wí.
Gbogbo tó ṣe kó hà lọ́rùn kó máa sì fọ́.
Kó máa sọ̀rọ̀ sọ.
Tóótọ́ náà máa sì wí.
Wọ́n máa sì wí.
Nígbà tí mi ké oníbi tí ò sọ fún yìí, mo pé kì í ṣe rọ́.
Ìṣèrọ.
Torí akéwúdé bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe àròsọ.
Sọ̀rọ̀ sọ.
Ọgbà ní sáàtì tààrà tó yìí ló pè tí ó mọ̀ sẹ́dá lẹ̀.
فاستقم كما أمرت.
Gbàtẹ́ yìí tó sì èrè tán tẹ́ tẹ̀lé mi tí ń rí ẹni tó ṣe kí ni tó pa tí ń rí.
Bẹ́ẹ̀ ni. Tó pa.
Ẹ sọ̀rọ̀ ká máa rí ẹni tẹ́ hàn lè mọ̀.
ومن تاب معك ولا تطغوا.
Ó dà fún ọ. Fún ọ láyè.
إنه بما تعملون بصير.
Ló bá jóná.
Ó jóná.
Jẹ̀mọ́ ó wá ń jóná tán báyìí ẹni kí tún ni.
Náà.
Náà.
Bó ṣe sáyìí dé lára wọn.
Allah.
Ẹ gbọ́. Àtúbọ̀tán ẹni bíi dà.
Ìdá.
Jẹ̀mọ́ aráàlú wa péjọ pé yéé káwọn oníbí ọ̀sẹ̀ máa rí fẹ́ ní ibi ni ẹ tún ọgbà fún lójú ayé kákan gbà fún nígbà tó lọ tán.
Náà. Yéè.
La ilaha illallah.
Òun làwọn ẹni Ọlọ́run àwọn tí máa ń tẹ̀lé ẹni tí wọ́n bá kú wọ́n pọ̀ ju ọjọ́ máa ń tẹ̀lé lójú ayé wọn lọ. Torí ìmọ̀lẹ̀ wọn máa ń hàn lẹ́yìn ìgbà tí wọ́n bá lọ tán lójú ayé wọn lọ.
فاستقم كما أمرت.
Bàbá sì wá gbà àwọn tó gbà fún ànágbè lójú ayé wọn ló ń kà.
Sallallahu alayhi wa sallam.
Jẹ̀mọ́ ta lè ka mùsùlùmí ayé mọ́ lónìí. Wala al-akhiratu khayrun laka minal ula.
Allahu akbar.
Ẹni lọ́ọ̀ lónìí tó bá rí bẹ́ẹ̀ Muslim dé ìdánàbá.
Bẹ́ẹ̀ ni.
وإذا الزمان لا تقنطن إذا الزمان نباك.
Ìdá Bí tí ń ṣàdúrà nìyí o.
وإذا نبا فالله قد يكفيك.
Tọ́ba sì yá mi yóò jọ máa dà fún ààrẹ.
لا تقنطن إذا الزمان نباك.
Bẹ́ẹ̀ ṣe ń wí ẹ̀ ń gbé mi débẹ̀.
وإذا نبا فالله قد يكفيك.
Báwo tí ó dùn mọ́ mi ní.
لا تقنطن
Onímọ̀ jà kan.
Má jà.
إذا الزمان نباك.
Bàbá yà sí sẹ́yìn ní yà sí. Ó nígbà tí bàbá ń fi ọ lákàlàkà.
Ó fi ọ́.
Má jà kan.
Má jà kan o.
وإذا نبا
Ìgbà tó bá yarí mọ́ lọ́wọ́.
Ìgbà. Tó yarí.
فالله قد يكفيك.
Tákànnà ní rẹ bá ya.
Tó ya.
Má bànújẹ́ Ọlọ́run fẹ́ kọ́ gbénú rẹ kó tó ya ni.
وإذا نبا
Ọlọ́run fẹ́ kọ́ sunú rẹ kó tó ya ni. Tó o bá kó bẹ tó bá ya lóru lè pààyàn.
Pààyàn.
فالله قد يكفيك.
Wọ́n ní sápínà sí.
Bẹ́ẹ̀ ni.
Ìdá
وإذا نبا فالله قد يكفيك.
Lára àtàná nù.
وإذا نبا
Ìtọ́ tí ń bá wà látọdún 7 sí 6, ó tún wá fẹ́ ya.
Tó fẹ́ ya.
Mọ́jọ́ pa ìdáná bá.
وإذا نبا
Eku ayé ti kù sí mímú rí dáadáa.
Dáadáa.
Ìlànà bá.
وإذا نبا.
Sẹ́bẹ̀ yìí tẹ wá Àbújá ni.
Àbí?
Ẹ̀ mọ iye kú tẹ̀ sùn.
فالله قد يكفيك.
Jẹ̀mọ́ bí nǹkan bá dàrú sọ́nà òun ti tú ọ ni.
Àbí?
Allah. Allah.
Bàbá.
Náà.
Sẹ́bẹ̀ nǹkan ní kíní kan sí ọ̀tá yín. Tẹ́ ẹ̀ dá kọjá ni.
Àbí?
Ẹ sọ dájú yìí. Akúkú dá kọjá. Bẹ́ẹ̀ ni bá ti débi tó ti dúró kò ní dúró.
Kò ní dúró.
وإذا نبا فالله قد يكفيك.
Kaduna tí wọ́n ti gbé mẹ́sàn wá ní tọ̀gùn Suzuki. Ndẹ́ta padà lọ, jíìpù lọ gbé lọ padà.
Àbí?
Ìlànà bá.
وإذا نبا.
Wá sí mi fún yín lónìí nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀rọ̀ pọ́nà òní mi títì.
Ẹ má rò ó.
Ìgbà mi kò ní mi ọ direct, ọ̀tá ni ó dẹ̀ sí ọ. Ń mi ọ náà ni.
Bẹ́ẹ̀ni.
Wọn náà máa mì.
Adẹ̀yàwó
Ẹjọ́ máa mílíkì. Àdẹ̀yàwó sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni máa fi.
Yóò fi ọ lákàràkà. Gbogbo tó bá ṣe yóò lọ sí tó dáa Bàbá náà.
Lọ sí náà ni.
Ro mọ́ ro mọ́ bá tiẹ̀ lọ. Domestic wàhálà ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti dìgbòrò tó máa pè ọ́ dá sọ́rọ̀ lẹ́mẹ̀wá. Mánéjì ẹ̀.
Mánéjì ẹ̀ o.
Wọ́n sáyé lọ. Ọdún máa kírun gan tí ó ní lumi lumi.
Lùmí.
Sábà bá tiẹ̀ lọ.
Dàmí sí ọlá.
Ó fẹ́ ká yóò bú ọkọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ àfáà.
Bẹ́ẹ̀ni.
Mo tó fẹ́ kí wọ́n sọnù.
وإذا نبا.
Yóò tún wá kọ́ ọmọ rẹ sí ọ. Pé tọ́ba débi táàtì lójó onídàádi yóò wúlò. Tó ń bàbá náà ọmọ rẹ yóò yí padà.
Yóò yí padà.
Mọ́tò rí ẹsẹ̀ pé tọ́rọ̀ ní fọmọ ọlọ́mọ sọmọ.
Bẹ́ẹ̀ni o.
Ìyá rẹ fẹ́ kó bá rẹ wọ́n mọ́tò rí ibú fi ìyá rẹ lẹ́gbẹ̀ẹ́ àgbákò tó bá.
فالله قد يكفيك.
Gbogbo bàbá tó bá torí ìyá kọ́ ọmọ ó dá sí ara rẹ nù.
Ó dànù.
Ìyá ti yà tí ó yà tó wà lọ́kọ́ ọmọ náà tó yà. Èwo lọ́wọ́ àjẹrè náà méjèèjì.
Má bínú.
Ọ ẹ̀fọ́ ọmọ ọmọ kí ìyá ọmọ sí rí lọ.
خير الزمان.
Mo fẹ́ sọ kalẹ̀ nù. Ìgbà tí ó bá dáa tó gbádùn ayé.
فلا يجيء بسرعة.
Kì í kánjú wá.
Kì í kájú wá o.
Ọ̀dà tó kò kọjá.
Bẹ́ẹ̀ni.
Kó tó oyin gan kó tó gbẹ níbi tí ó dùn yóò ta ọ ta ọ ta ọ.
Tán.
Ọ fìtínà.
Bẹ́ẹ̀ni, kò bérédé.
Kíni jírí. Bàbá wa Sheikh Abdulsalam Awalu. Ọ bàbá Lómùkù.
Lómùkù.
Ó ní ẹ̀gbọ́n sọ tójú erí ká tó débi ẹ̀dẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó lá padà ní tẹ̀lé yìí mọ́. Ó ní bá ṣe dákẹ́ lọ́dà. Oníkálukú ó sì máa sábà níbà yìí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ní aláàfẹ́ á tiẹ̀ láàfẹ́ jọ yín.
Allah.
Àlẹ́ ìbọn ṣe ní ìyẹn sọ.
Wàláì bá ṣe wí
Sí ìlọ sọ̀rọ̀ jáde ní kí ló kàn mí?
Àbí?
Ìjọba ti dá kọjá ti lọ lórí ti lọ.
خير الزمان.
Ìgbà mi ti máa ti di pé tí bá ṣe bá kàn ẹ́ ìbànújẹ́, òun kàn gbé ẹ̀rín ni. Èmi nù, mo ti wọ sọ ní nǹkan mọ́lẹ́nu.
فلا يجيء بسرعة.
Ọmọ abẹ òní rí ọ̀fẹ́ kó dáa fún ọ ni.
Bẹ́ẹ̀ni. Ìwọ àti rírí lẹ́ẹ̀ máa sẹ̀mí o.
Bó sì wà nù.
والبيض سوف
Ẹ̀yin ọ̀dọ́ ní bá sọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀tò ẹ lọ sáré àsápọ̀júdé.
Rárá o.
Iṣẹ́ ni ẹ lọ ṣe.
Sẹ́ni.
Ẹ má wà kánẹ́kù.
Rárá.
Wọ́n ti kánẹ́kù ọ́ kánẹ́kù kú ni.
Bẹ́ẹ̀ni o. Ọ kéré kú bá wọn o.
Gbogbo oògùn bútẹ̀ ń lò. Agbọ́jọ́.
Bẹ́ẹ̀ni.
Tọ́jọ́ bá ti pé gbọ́n ọkú nù.
Bẹ́ẹ̀ni o.
Bọ́ọ̀sì kú ọ̀yà wèrè.
والبيض سوف يصير يوما ديكا.
Ẹ lọ́mọ.
Ọlọ́mọ.
Ọjọ́ kan náà lẹ́yìn ó di àkùkọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ó da àkùkọ.
Yóò dákúkọ. Ọjọ́ pé.
Ntọ́ lè yí ọlọ́ọ̀ni dán owó lè rí i. Ṣùgbọ́n lọ́mọ pọ́lọ́ kì í fi ẹrú rẹ̀ ṣẹ̀sín.
Lọ́mọ. Kì í fi sẹ̀sìn.
Yíwá bẹ́ẹ̀ ni yóò lọ.
Kò sínú sísí Àbí?
Kí ló ti ìbọn tó ń ṣe girigiri? Irú ayé wo mo wá? Irú ayé wo lọ wá? Bọ́ bínú kó o tún lè wọlé.
Àbí lọ́wọ́ lọ fẹ́ bẹ́ kànga.
Bẹ́ẹ̀ sí i. Lẹ́yìn kí wọ́n yọ kí wọ́n ti lọ́jọ́ mẹ́ta, wọ́n tún pọn mi nínú ẹ̀rùn.
والبيض سوف يصير يوما ديكا.
Abẹ́ Ọlọ́run.
الله.
Tó tẹ̀ bí Allah.
والبيض سوف
Ẹ sọ pé Allah.
يصير يوما
Sóríire.
لا تقنطن
Kí ló tẹ̀ sí àmì?
إذا الزمان نباك.
Bàbá wa àgbà Ọbásanjọ́ Dòye.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa sí wa.
Bàbá wa sí wa.
Bàbá wa sí wa.
Bàbá wa sí wa.
Sọ̀gbọ́n ti kú wálé. Bàbá wa sí wa.
Bàbá wa sí wa.
Tẹ́lẹ̀ gbàṣẹ wa Kaduna.
Náà.
Bọ́jà tó bá dé Wednesday, Thursday torí wá sí.
Torí wá sí.
Ọlọ́run wa lọ́fẹ̀ẹ́ kán lọ́jọ́ kó tí nǹkan rẹ̀. Àbí? Ọmọ omi láìfù ni ọ̀nà ń wò mí báyìí. Ọlọ́mọ àwọn gangan lójú korojú.
وإذا نبا
Adúgbò tí wọ́n rú yín wálé.
فالله قد يكفيك.
Ẹ máa ṣe o.
Ẹ ṣeun.
Kò dáa kéèyàn má lágbàlagbà lẹ́gbẹ̀ẹ́.
Rárá o.
Àwọn àgbà tó ní wọ́n fapò.
Bẹ́ẹ̀ni àgbà.
Kì í ṣe yíyọba létí o.
Rárá o. Kì í ṣe abólógún tó rùn o.
Tí wọ́n ń sọ fún tírélà pé fèsì mi kì í fèsì ẹ̀. Nígbà tó yó tán.
Ọ̀làmú rẹ̀ ni.
Àìpéjà ẹ̀yẹ ìjọ wà.
Alága wa chairman Abdulkamil Èjì owó jẹ náà wá.
Àbí sẹ́yìn Yassin.
Ṣé kí sáyìn ní yàsín kan tí wọ́n jẹ wọn kú lọ́wọ́.
وإذا نبا
Ó kù wọ́n náà kí ló tọ́ káwọ́ kò.
فالله قد يكفيك. خير الزمان فلا يجيء بسرعة.
Ṣé Kírísítà? Aláàbò ọlọ́sìn tá a fẹ́.
والبيت سوف يصير يوما ديك.
Jẹ̀mọ́.
والبيت سوف
Fàáyà.
يصير يوما ديك.
Ẹ̀bá rẹ̀ àwọn ọ̀dọ́ ni bẹ́ẹ̀ ṣe mú wá.
Ọmọ wa kìtìkìtì.
Àdúrà yóò gbà.
Àmín.
Ẹ sábà lù nǹkan mọ́.
Bẹ́ẹ̀ni.
من الله فاسأل.
Ọlọ́dọ̀ ìpè nìkan lọ́wọ́ ẹ̀.
كل شيء تريده.
Gbogbo tó a fẹ́.
Ọ̀fẹ́.
Béèrè Ọlọ́run lè fún ọ, yóò sì fún ọ.
فما يملك الإنسان نفعا ولا ضرا. فما يملك الإنسان نفعا ولا ضرا.
Àwọn àgbàlagbà wà sínú bẹ́ẹ̀ tí bọ̀ mú wọn jáde bọ̀.
Bẹ́ẹ̀ni.
Mọ̀bùrúkọ ọ̀rẹ́ wa.
Ọ̀rẹ́ bàbá.
Ọ̀rẹ́ mi lò. Ọlọ́mọdé àrò ní ẹnì kankan wa o.
من الله فاسأل.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
كل شيء تريده.
Dókítà fẹ́ ló la gbé. Bí ṣe ń wo báyìí ní ìyá Musa wọ́n.
فما يملك
Wá gáàsì bá wà fún dókítà.
الإنسان نفعا ولا ضرا.
Dókítà Kamaludin Gbóyèga.
فما يملك
Òsínì.
الإنسان نفعا ولا ضرا.
Ìyá wa àgbà sọ́dọ̀ Àtẹ̀gùn ọ̀fà bẹ́ẹ̀ rí nǹkan. Wọ́n tó ń ṣe kọ́m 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 dáadáa.
من الله فاسأل.
Àṣẹpẹ́ tí ẹ ń rí àwọn àdùnnú yìí.
Bẹ́ẹ̀ni.
Àlàáfíà kan tó ní lọ́tọ̀.
Alhamdulillah.
Lẹ́kọ́ òdà àìgbà. Kéèyàn máa rí àwọn tó fẹ́ràn.
Tó fẹ́.
Inú yóò sì máa dùn.
Inú yóò máa dùn.
Lọ́tí ẹ̀ bá ti débi kan tí ọ̀rẹ́ tó fẹ́ mọ́ ní ó bẹ̀rẹ̀ àárẹ̀.
Bẹ́ẹ̀ni. Ara ó máa sún.
فما يملك
Nísìn, mo fẹ́ ní di bíi 5,000 lókè.
5,000 lókè.
Ẹ̀rọ Ọlọ́run kan bẹ níbí.
Níbí.
Kò rí ní ó sì lè ké Kùránì.
Allah.
Kò rí nà o. A bá ó ṣègbè fún ọ̀tọ̀ yájú tó ọmọ Kùránì ké. Ẹ̀ ń tẹ́ ní òrí náà tó sì ti mọ̀ tọ̀rọ̀ náà. Ń bẹ lójú àgbè kẹ́. Ẹ̀sìn burúkú. Ẹ jẹ́ àdá lọ́la. Kódà mú ìdí mi jẹ́. Olórí àwọn olókọ̀ mi ni olórí àwọn àkàndá wọ́n lọ wí jèrè.
من الله فاسأل.
Dúró ná kí ló tọ́ yáwọ́ bá.
كل شيء تريده.
Wọ́n ti tírẹ̀nì rẹ̀. Sọ fún ìlú
فما يملك
Sọ fún ìlú máa yára mú bọ̀.
الإنسان نفعا ولا ضرا.
Àní máa mú oní máa mú ọlọ́ọ̀dẹ àdúrà bọ̀ lọ́wọ́.
فما يملك
Ìyá Tìjání.
الإنسان نفعا ولا ضرا.
Ńlọ ló jókòó lọ́kọ̀ fàáyà náà tó wà.
من الله يريد.
Ọlọ́run àṣekídímọ́sí ẹni náà lára ni.
Sísí lára.
Wọ́n wọlé wàhálà rẹ̀ lórí àwọn àkàndá.
Lórí àwọn àkàdá.
Wọ́n kú ọ lọ, kó kú lọ́fà, kó lọ títí Kánò.
Kánò.
Gbogbo ìlú. Tó bá ṣe kọ̀mẹ́yẹ̀ kúrá kíké wọn onímọ̀ ṣe kò kẹ́ni. Àbí sẹ́ni bá kàdá ní lóòótọ́.
Kàdá ni.
Ẹ̀gbọ́n. Àwọn olúòró nù.
Bẹ́ẹ̀ni.
Olúòró nù. Àwọn ọmọ olúòró nù. Ẹ lọ kó fún.
فما يملك
Gbogbo wa.
الإنسان نفعا ولا
Ìyá Ṣéwù. Gbàgbà ogun tẹ̀lé náà wà wọ́n lọ wíjẹ. Ọmọ mi Làtífà nù wọ́n lọ wíjẹ rẹ̀.
فما يملك
Kí mọ́ dàbẹ́ tó ní Ọlọ́run ní kọ́ ọlọ́mọ kọ́ èyí tí ò sí lára ẹ̀ mọ́. Fi tèmi náà sì gbà.
الإنسان نفعا ولا ضرا.
Àmọ́ kó olóúnjẹ rọrùn ní máa dáná yóò lè.
Olóúnjẹ rọrùn.
Àmọ́ kó ní àfa àmọ̀kó ọmọ bí inú wọn nà.
Àwọn ọmọ náà dá púpọ̀.
Tó bá dáná ẹ̀yin obìnrin ẹ̀ sì máa sá lọ.
Bẹ́ẹ̀ni.
Iná wo lẹ́yìn obìnrin ń dà? Ẹ̀yin tẹ́ bá pọ̀ títí ó di gbogbo. Ẹ bá gbà fún àjùmọ̀ ìdí.
Àwọn ọmọ iná dá tààrà.
Nísìnyí ya afẹ́ rábà náà.
Nísìnyí. Afẹ́ rábà náà.
Bàbá sẹ́yìn yá àti ni wọ́n bá rábà náà.
Àwọn ni wọ́n bá rábà náà.
Láàmà lọlé.
Láàmà wá lọlé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد شجرة الأصل النورانية ولمعة قبضة الرحمانية وأفضل عليقة إنسانية وأسراف سورة الجسمانية ومعدين أسرار ربانية وكسائن علوم استفائية صائب قبضة أصلية وباجة الثانية ورتبة العلية من درجة نبينا تاتا لوائه فأمنه وإليه وصلي وسلم وبارك عليه وعلى آله وأصحابه أداد ما ألقت ورسقت وأمات وأيت إلى يوم تبعث ما أفنيت وسلم تسليما كثيرا والحمد لله رب العالمين. Bàbá Imam, abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ ní kéèyàn ó ní ìmọ̀, bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ní kí èèyàn ó mọ Ọlọ́run ọba. Gbogbo ẹni tó bá ti mọ Ọlọ́run ó ní onímímọ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹni tó bá nímọ̀ òun ló mọ Ọlọ́run ọba. A dúpẹ́ fún Ọlọ́run ọba pẹ̀lú bí Ọlọ́run ọba ṣe bá wa ṣe yín tí Ọlọ́run ọba ní kí ẹ mọ Ọlọ́run ọba. Gbogbo ẹni tó bá ti wá mọ Ọlọ́run, nítorí pé ní Ọlọ́run ọba fúnra wọn, àwọn ni ọba ọ̀rọ̀. Gbogbo ẹni tó bá mọ Ọlọ́run yóò wá lè máa sọ̀rọ̀, ọ̀rọ̀ ó sì máa balẹ̀. Kì í ṣe gbogbo ẹni tí bá ń sọ̀rọ̀ lọ̀rọ̀ rẹ̀ ó máa bà. Ọlọ́ọ̀bù wọlé Ànábì wa Muhammad. Ẹ̀dá pẹ̀já yòǹbó Ànábì Muhammad dáadáa. Bí èèyàn bá ṣe yòǹbó Ànábì tó, bẹ́ẹ̀ lórí eré ó ṣe pọ̀ tó láyé àtàlùkìyámà. Bí èèyàn bá ṣe yòǹbó Ànábì máa, bẹ́ẹ̀ náà lórí eré ó ṣe máa láyé àtàlùkìyámà. Bàbá wa Imam, Ọlọ́run ọba ò ní fi yín lẹ̀, Ọlọ́run ò sì ní padà lẹ́yìn yín. Alibarikọ̀lá yasọ́jẹ̀dá Ànábì wa Muhammad. Ọlọ́run ó gbé yín kalẹ̀ ní ti dáadáa, Nítorí pé ní Ọlọ́run ọba tó ẹlẹ́rìí mi, abàmì ẹ̀dá ní abàmì ẹ̀dá òní compliment mi sì ní kò cheap. Wàláhì làzim, Ọlọ́run tẹ́lẹ̀rí mi, abàmì ẹ̀dá ní. Ọlọ́run tó wá gbé yín kalẹ̀ bó ṣe gbé yín kalẹ̀ yìí, àpadà sí burúkú, àpadà sí ìgbà, àpadà sáìdá, Ọlọ́run ò ní jó gbẹ̀yìn ọ̀rọ̀ yín. Gbogbo ẹni tó bá sàmí, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún un náà. Mo wá bá yín dúpẹ́ pẹ̀lú ìṣẹ́jú àti wákàtí àti ọjọ́ àtọ̀sẹ̀ àtòṣù àtọdún tẹ́tí lò nínú ayé. Àánú Ọlọ́run ni àtàtìlẹ́yìn aṣáájú ẹ̀dá Ànábì Muhammad. Ìṣẹ́jú àti wákàtí àtọjọ́ àtọ̀sẹ̀ àtòṣù àtọdún tó kù tẹ́lò èyí tẹ́tí lò sẹ́yìn kò ráre, nínú Ọlọ́run lẹ ti lò, nínú Ànábì lẹ ti lò. Ìṣẹ́jú àti wákàtí àtọjọ́ àtọ̀sẹ̀ àtòṣù àtọdún tó kù tẹ́lò láyé, Ọlọ́run ní jó ráre. Ẹ nílò pẹ̀lú àárẹ̀, ẹ nílò pẹ̀lú òkùnrùn, ẹ nílò pẹ̀lú àìsàn, ẹ nílò pẹ̀lú àmódi. Ọlá sírù sàlám. Èèwọ̀ ní Ọlọ́run ọba wọn ò sáré rí, Ọlọ́run kò sì ní sáré láéláé, Ọlọ́run kò ní fún àárẹ̀ sí. Àlùbáríkọ̀lá yà sọ́jà dáadáa gba Muhammad, ọlá Al-Qur'an lazim. Bàbá wa sọ ládòye, Ọlọ́run bá dáná padà lónìí. Mò ń retí 2008 nígbà tẹ́ wá sí wàlímọ̀ fún wa ní Kaduna, bá a ṣe jòkó ní pẹ̀lú bàbá. Ọlọ́run tún wá dá òní padà. Mo mọ̀mọ́ láti má pè é pé mò ń bọ̀ ni nítorí gbígbà àdúrà Ọlọ́run. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà, àdúrà, àdúrà ti gbà, ṣùgbọ́n nǹkan méjì ni máa ń bá àdúrà téèyàn bá ṣe jẹ́. Nǹkan méjì máa ń kọjú àdúrà tí ìjẹ́ kádùá ó gbà. Nǹkan méjèèjì tí mo wá ń kọjú àdúrà tádùá yìí tí òfin ní gbà má, bàbá ìmáàmù Ọlọ́run tó kọjí àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa yóò dùn wá, ṣùgbọ́n lónìí kọ́, nítorí pé ní irú àwọn èèyàn báyìí tí Ọlọ́run bá fi sásìkò téèyàn bá wà, èèyàn yìí mọ yìí. Ṣùgbọ́n gbà tí wọ́n bá lọ tán, tí wọ́n bá ń kà kọ́ọ́lẹ̀, èèyàn máa mọ̀ pé ní àá nínú ayé yìí náà. Ọlọ́run gbígbà àdúrà tí Ọlọ́run bá ti ṣe fún yín, Ọlọ́run ò ní jó bàjẹ́. Ọlá Ànábì wa Muhammad. Àwọn tí a wá tara wọn jáde, àwọn tí a tara wọn jáde, ìlàsà kò sunwọ̀n, ṣùgbọ́n olóbílá. Ọlọ́ọ̀bù wọlá aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, ọlọ́ọ̀bù wọlá Al-Qur'ani al-Azim, ọlọ́ba wa kẹ́ wọn, ọlọ́ba wa ṣàánú wọn, ọlọ́ba wa foríjì wọn, ọlọ́ọ̀bù tẹ́ wọn sí afẹ́fẹ́ rí. Òjò kẹ́ òjò gẹ̀ òjò alójò àforíjì ọlọ́rọ̀ sí kábàárí wọn. Ọlọ́ọ̀ ní jẹ́ kẹ́yìn wọn ó bàjẹ́ láéláé. Àti rápẹ̀rẹ̀ kẹ́yìn wọn ò bàjẹ́. Bàbá imam, ọlọ́ọ̀ ní jẹ́ ó bàjẹ́. Alibarikọ̀lá yasọ́jú ẹ̀dá Anabi Muhammad. Èmi àti yín sọ̀rọ̀ kan ní àná, ẹ gbàgbé, ẹ sọ àsọ̀ọ̀sẹ̀ kan ní Ìbàdàn, ó wá rí bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run kẹ́yìn, Ọlọ́run kẹ́yìn. Wọ́n wá pè yín, mo ní ọ̀rọ̀ tẹ́ sọ nìbàdàn ó mà ti rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ọba imam, kí lẹ mà tó fi rí bẹ́ẹ̀? Ẹni bẹ́ẹ̀ ni ńgbà tẹ́ sọ, ẹ wá ní ó ti rí bẹ́ẹ̀ nítorí pé ní ọmọ àwọn ẹni Ọlọ́run ọba ni wá. Àmọ́ wá ní bàbá ìmáàmù, Ọlọ́run kẹ́yìn, tó bá ṣe pé ní ẹ sọ pé ní ẹni Ọlọ́run ọba ni wá ni, kò ní rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni ọmọ àwọn ẹni Ọlọ́run ọba ni wá, àwọn ọmọ tí náà ó jù yín lọ. Alibarikola yasọ́jú ẹ̀dá Ànábì wa Muhammad. Ṣẹ́ni gbogbo àwọn tí wọ́n bá dá àwọn tí wọ́n bí wọn mọ̀ lólóríire, gbogbo ẹni tó bá dá àwọn tí wọ́n bí mà tó mọ̀ wọ́n tó sì wọ́n, olóríire èèyàn ni wọ́n. Bàbá imam, ẹ nítorí ibú o, olówó ọlá àlùbáríkà tí bàbá wa sọ ládùn ẹ̀ ẹ̀kú wálé pẹ̀lú ìdùnnú pẹ̀lú ẹ̀. Olówó ọlá àlùbáríkà tí ọlọ́sẹ̀ ní rọrùn fẹ́mi náà. Àlùbáríkà ọlá ìyá sọ́jú ẹ̀dá Ànábì wa Muhammad. Olówó ní fara níyìn, Ọlọ́run ní jẹ́ dààmú. Ọlọ́wọ́ lálùbáríkà tí yàwá sọládò àti gbogbo àwa jàmá mùsùlùmí táwa féjú pèsè sí wájú bàbá wa imam lónìí, táwa gbọ́ Ọ̀rọ̀ Ọlọ́run ọba, dáadáa tí Ọlọ́run bá fi sí ọ̀gangan wa yìí lénìí, ọlọ́jọ́ pọ̀ nínú ayé wa. Gbogbo irú ẹni tí irú dáadáa yìí bá pọ̀ nínú ayé rẹ̀ lólóríire. Ọlọ́jọ́ irú dáadáa yìí ọlọ́jọ́ pọ̀ nínú ayé wa. Gbogbo bùkátà ẹnìkọ̀ọ̀kan wa lójó bíyá ní ti dáadáa láyé àtàlùkìyàmà. Àwọn àlùfáà wa àtàwọn àlùfáà àfáà wa tí wọ́n sí láyé mọ́, àwọn òbí wa àtàwọn òbí wa tí wọ́n sí láyé, ọlọ́ba pa wọ́n pọ̀ kẹ́, ọlọ́ba wa ṣàánú wọn. Àwọn àlùfáà wa tí wọ́n ń bẹ láyé àtàwọn àlùfáà àfáà wa tí wọ́n ń bẹ láyé àtàwọn òbí wa tí wọ́n ń bẹ láyé, ọlọ́ba wa mójútó wọn. Àlùbáríkọ̀lá ya aṣọ ẹ̀dá Nàbí Muhammad. Ìlú Ọ̀fà, Ọlọ́run jẹ́ lu yìí ó parẹ́, Ọlọ́run jẹ́ kọ́fà ó bàjẹ́, Ọlọ́run jẹ́ kọ́fà ó da oró. Àlùbáríkọ̀lá ya aṣọ ẹ̀dá Nàbí Muhammad. Nàìjíríà ò ní bàjẹ́, Nàìjíríà, Ọlọ́run jẹ́ Nàìjíríà ó parẹ́, Ọlọ́run jẹ́ ó da oró. Gbogbo iyejú àwọn tá a wá wà ń bí lónìí, Ọlọ́run jẹ́ kí gbogbo àná ó parẹ́, Ọlọ́run jẹ́ á bàjẹ́, Ọlọ́run jẹ́ á da oró. Àlùbáríkọ̀lá ya aṣọ ẹ̀dá Nàbí Muhammad. Ọlá al-Qur'an al-azim. Innal muslimina wal muslimat wal mu'minina wal mu'minat wal qanitina wal qanitat was sadiqina was.